Ẹ kalẹ́. Mo kí gbogbo wa pátápátá káàkiri àgbáyé, gbogbo ibikíbi tí àwọn ọmọ Yorùbá tá a fi ibùjókòó wa sí. Ọlọ́run Ọba kò ní fi ìdààmú bá wa, àmín àṣẹ. Mo kí gbogbo àwọn bàbá wa orí adé ọrùn lẹ̀kẹ̀, adé apẹ́ lórí, bàtà apẹ́ lẹ́sẹ̀, mo ṣí fìlà fẹ́yìn orí adé. Ilẹ̀ Yorùbá kò ní dàrú. Ẹni tó mú mi wá ní wàràǹṣeṣà ó ní wípé lórí ọ̀rọ̀ tó ń lọ lọ́wọ́ nígboro tí ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn tí wọ́n ń sọlé lórí, ọ̀pọ̀lọpọ̀ àwọn sọ̀rọ̀sọ̀rọ̀ àwọn ìlú, kódà bíi ìlú Ọ̀yọ́, ìlú Ilé Ifẹ̀, ìlú Ìbàdàn, káàkiri káàkiri bẹ́ẹ̀, tó jẹ́ wípé oníkálukú ló mẹ́nu bà. Ọ̀rọ̀ wo ni ọ̀rọ̀ wo lọ̀rọ̀ ọ̀rọ̀ yẹn? Ọ̀rọ̀ bàbá wa Ọ̀ọ̀ni tilé Ifẹ̀, bàbá wa Ọba Ògúnwùsì Ọ̀jájá, pẹ̀lú bàbá wa Aláàfin tìlú Ọ̀yọ́, bàbá wa Akeem Ọ̀wọ́adé. Ẹ rí wípé awuyewuye ó wà lórí ọ̀rọ̀ wọn tẹ́lẹ̀ tí a ń fábọ́lá tẹ́lẹ̀ nípa àfinijoyè, àfinijẹ oyè Oòduà Ọ̀kanlọ́mọ, tí bàbá wa Ọ̀ọ̀ni tilé Ifẹ̀ tí wọ́n fi gbajúgbajà oníṣòwò kan nílùú Ìbàdàn tí wọ́n fi jẹ oyè náà, tí bàbá wa Aláàfin tìlú Ọ̀yọ́, bàbá wa Akeem Ọ̀wọ́adé, tí wọ́n ṣe àtakò sí oyè náà wípé Aláàfin ló ní àṣẹ láti fi ẹni náà jẹ oyè tọjọ́ mọ́ oyè Oòduà yẹn. Gẹ́gẹ́ bá tún ṣe wá ń gbọ́, wọ́n ní Ọ̀kanlọ́mọ ilẹ̀ Yorùbá ní tẹ́lẹ̀. Wọ́n nígbà tí bàbá wa Aláàfin wá sọ̀rọ̀ wípé ẹ lẹ́tọ̀ọ́ rẹ̀, èmi ni mo lẹ́tọ̀ọ́ rẹ̀ láti fi irú oyè bẹ́ẹ̀ jẹ tó bá ti gbé ilẹ̀ Yorùbá dání. Wọ́n ní iná tó fi change ẹ̀ sí Ọ̀kanlọ́mọ ilẹ̀ Oòduà.
Àìmí ń sọ fún yín pé Ọ̀yọ́ Aláàfin tán ní Ilé Ifẹ̀ ní ojúmọ́ retí mọ́ bẹ́lẹ̀ ayé. Bẹ́ẹ̀ ni, àmọ́ Ọ̀yọ́ Aláàfin títí wa, àwa rìn délé Ifẹ̀ ní Ilé Ifẹ̀ kọ́ nílé bàbá tiwa o. Ibi tọ́rọ̀ ti bẹ̀rẹ̀ rí. Ọba Lámídì Adéyẹmí kú immediately. Mo rí Alimi Azeez immediately tí bàbá kú báyìí. Ibi tọ́rọ̀ ti bẹ̀rẹ̀ tí wàhálà ti dé gangan rè bọ́bọ̀ tó òjíire tẹ́ láti wá yẹn, àwọn ò wá láti Ilé Ifẹ̀ o. Bàbá wa wá sí Ilé Ifẹ̀, ó jagun, ó dẹ̀ ní kí bàbá Ọ̀ọ̀nìrìṣà láyé ìgbà yẹn, àwọn ń ṣe abọ́ rẹ̀ fúnlẹ̀ Oòduà. Gbogbo àwọn bàbá bàbá ti support. Ẹ refuse láti gbọ́. Ẹ lọ ka ìwé, ẹ ka ojú ìwé, ẹ má lọ ka ẹ̀yìn, ẹ ka ojú ìwé, ẹ ka ìwé Yorùbá. Wọ́n ti gbé history kúrò lẹ̀, ó wá da gbogbo nǹkan rú. Bàbá wa mú oyè Ọ̀yọ́ Mèsì méjì. Ẹ mọ̀ pé mi sọ deep ńjọ́ yẹn, mò ń sọ mo ní ibi tí bá ti dé màá hẹ̀ dẹ̀. Bàbá wa mú oyè Ọ̀yọ́ Mèsì méjì, wọ́n fi ṣe Báṣọ̀run Àgbákin ilẹ̀ Yorùbá, which is ti gbogbo àmọ̀ yìí pé Ọ̀ọ̀nìrìṣà ò ní ẹ̀tọ́ láti fi hàn jẹ oyè Yorùbá. Kí ló dé? A ní Aláké, a ní Àwùjalẹ̀, alóṣèmọ̀wé, alọ́bọ̀ Èkó, gbogbo àwọn bá ńlá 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 ńlá. Wọ́n ń fi àwọn èèyàn joyè, ẹ̀rí kan fi Yorùbá síbẹ̀. Ok, kí ni the reason why tó ṣe jẹ́ pé Ọ̀ọ̀ni àti Aláàfin nìkan ló ń jà? Ọ̀rọ̀ yẹn, ọ̀rọ̀ tó yẹ pé tí n bá sọ, ó lè túlẹ̀ Yorùbá ni, bọ̀ mi ní sọ mọ́. Ọ̀pọ̀lọpọ̀ nínú àwọn wèrè tó ń sọ̀rọ̀, àwọn blogger tó ń, àwọn awíkoko tó ń ṣépè fún bàbá wọn, tọrọ pàláàfin làwọn fi ń ta yín, àwọn tó jẹ́ pé èèyàn ọjọ́ ọ̀la wọn ò lè dá. Ológun dúdú oní diabetes, ọjọ́ ọ̀la ò lè dá. Ó tún ṣe record fáláàfin bọ́ ọmọ Ilé-Ifẹ̀ ò rí yẹn. Táàrẹ bá ti wá sọ̀rọ̀, ọ̀rọ̀ tààrẹ yẹn lè máa mú dání. Èmi ní ọpọlọ, àgbàlagbà ni mí, mo dẹ̀ mọ ìtàn, mo mọ history tí mo mọ̀, èyí tí mo tún gbọ́ lẹ́nu ìyá bàbá mi gan, ó sì wà nù mí dọ̀la. Kí ló dé tó wá jẹ́ pé Ọ̀ọ̀nìrìṣà mú Àgbákin Báṣọ̀run lẹ̀ Yorùbá tó lọ fi èèyàn kan jẹ́? Ah, màmá gé kò wá sí oyè tí Ọ̀ọ̀ni lè jẹ tí ò bá fi yàn sí, tó bá fi wọ́n jẹ oyè míì tí bàbá wọ̀ Ọ̀ọ̀ni lè fi wọ́n jẹ nílẹ̀ Yorùbá, ẹ lè gbóhùn wọn.
Ẹni tó ń pè tó ló ń jẹ àgbà kílẹ̀ Yorùbá sìn, ẹjọ́ tó lọ, èèyàn mélòó ló gbọ́ ohun yẹn tí ò bá ṣe àtà sọ́nbì? Immediately tí bàbá ikú bàbá yèyé, bàbá ikú bàbá yèyé pass, immediately yẹn gangan gangan, ó ní bàbá wa Onírìṣà náà lọ fi oyè yìí jẹ. Ṣó yẹ kó rí bẹ́ẹ̀? Ìbéèrè ni o. Yẹ kó rí bẹ́ẹ̀? Immediately tí bàbá Adéyẹmí kú, bàbá ọwọ́ Onírìṣà, bó ṣe láwọn respect Aláàfin tó, bàbá wa wá ń ṣe, wọ́n wá ń ṣe bíi pé wọ́n ń jẹni fẹ́ni. Bàbá wa Ọ̀ọ̀ni ò ṣe yẹn lójú Aláàfin o. Ẹ gbọ́ ọ̀rọ̀ mi, ẹ má ẹ gbàgbé sentiment, ẹ jẹ́ ká sọ̀rọ̀ straight, ẹ jẹ́ ká sọ̀rọ̀ bí ọmọ Yorùbá. Bàbá wa Onírìṣà ò ṣe yẹn gbà tí Aláàfin wà láyé o. Kọ́lá fẹ́ fi èèyàn jẹ Báṣọ̀run Àgbákin, ṣé Ọ̀ọ̀ni lè ṣe lójú Aláàfin? Aláàfin máa gbá lẹ́tà ni. So ẹ respect Aláàfin tó lọ, ẹ wá fẹ́ tàbùkù eléyìí. Tó bá jẹ́ ọmọ Ọ̀yọ́ kan ló ń pè yín, bàbá kò lè work. Ìyẹn lọ bẹ́ẹ̀. Ìyẹn ní number one ìjà. Èmi nìkan ni mo jáde nígbà tí mo pe gbogbo àwọn bàbá bá sọ̀rọ̀ àwọn Ọ̀yọ́ Mèsì, wọ́n ní ṣe mo mọ̀ pé kò sọba lórí ìtẹ́, kò sí nǹkan táwọn lè ṣe. Ìyẹn lọ bẹ́ẹ̀. Ẹlẹ́ẹ̀kejì, Ọ̀wọ́ Adé jẹ kò jẹ kò tí ì pósù 6, Ọ̀ní àbáwọ̀ Ọ̀ní kábíyèsí, wọ́n tún mú ẹlòmíì, wọ́n fi jẹ kí náà pè náà, wọ́n fi ẹlòmíì jẹ ọ̀kan lọ́mọ of Yorùbá land. Wọ́n fi jẹ ọ̀kan lọ́mọ of Yorùbá land. A ní pépà yẹn lọ́wọ́. Nígbà tí kàtàlá wa burst, bọ̀bọ́ yẹn wá lọ change ẹ̀ lórí page ẹ̀ sí ọ̀kan lọ́mọ Oòduà. Òun ló fa ìdí tí Aláàfin fi sọ̀rọ̀ wípé òun fún Ọ̀ọ̀ni ní 48 hours. Ẹ jẹ́ wá sọ túmọ̀ 48 hours, kì í ṣe pálàfin lẹ́gbàá tó fẹ́ já fún Ọ̀ọ̀ni. Lẹ́yìn 48 hours, ọ̀rọ̀ yẹn lọ court ni, kò yé yín ni. Ó ti fún gàbùjọ́ 2 kan fi think about it. Wọn ò nídìí láti pè, torí ìgbà tí Ọ̀ọ̀ni máa ẹ̀hán kan ní pé kí ló tá Aláàfin ò pé Ọ̀ọ̀ni. Ìgbà tó Ọ̀ọ̀ni máa fi ọ̀kan lọ́mọ jẹ, ṣó pé Aláàfin pé mo fẹ́ fi lágbájá jẹ oyè? Possibility wà k'Aláàfin support ẹ̀ pé go ahead, go and do it. Gbogbo ara mọ ẹ̀tọ́ wa. Àsọpọ̀ orírun Ilé Ifẹ̀, orírun Ilé Ifẹ̀ tẹ́ sọ yẹn wẹ́, but àwọn ò ní any blood relation tó ẹ̀jẹ̀ wa ò papọ̀ mọ́ Ọ̀ọ̀ni rárá, torí àwọn bàbá tí wá wá síbẹ̀ ni wọ́n jagun délé Ifẹ̀ ni. Wọ́n bí Ọ̀rànmíyàn nílé Ifẹ̀, wọ́n ti yí tàn, wọ́n ti yí padà. Nǹkan tó rí lè ṣẹlẹ̀ nìyẹn o. Ẹ wá wí, gbogbo yín wá ń pariwo pé Aláàfin ló ń tọ́jà. Ó ní mi fi sọ̀rọ̀ bàbá ẹlẹ́bùbọn àbẹ́lẹ́bùrúbọn, whatever tó bá wù í kẹ́ pé bàbá yẹn. Ó ní mo fi sọ̀rọ̀ bàbá yẹn ní ìjẹta. Kò yẹ kó rí bẹ́ẹ̀. Ẹ rí pé ẹ rí kìnìún níbi tó jókòó sí, ẹ wá ń fà á rù. So ẹ fẹ́ kí Aláàfin keep quiet, kẹ́ máa gba ipò ẹ̀ ṣe. Kò yẹ kó rí bẹ́ẹ̀, kábíyèsí, kò yẹ kó rí bẹ́ẹ̀. Tẹ ẹ da omi tútù sílẹ̀ Yorùbá, ẹ má jẹ́ kí ìjà ṣẹlẹ̀ mọ́. Nǹkan tó bá tọ́ sí ní Ilé Ifẹ̀, ẹ ṣe. Àti ìtóbẹ̀ wọn bí wa dá lọ́yọ̀ọ́ ká gbé oyè tó jẹ́ oyè Ilé Ifẹ̀ ká gbé fún yàn. Yóò tọ́jà náà. Then ẹ̀ẹ̀kan ń bínú Ọ̀yọ́ for nothing. Ìjà wo lọ́yọ́ tọ́? Ìjọ olè yìí ti rí ọba Èkó kẹ ló lóun fi yàn kan abẹ́ rí Aláàfin kó kọ lẹ́tà sí wọn lẹ́kọ̀ọ́ pé ẹni tó fi jó yẹn yọ kúrò? Wọ́n máa fi wọ́n jẹ chieftaincy tó máa fún wọn, wọ́n máa sọ kòrókòrò ni, torí gbogbo àwọn ọba tó wà lórí oyè lọ́wọ́ tá a wà, gbogbo ọ̀nà kàwé náà mọ̀ pé it's only Aláàfin is the Aláàfin of Yorùbá land. Ìyẹn lọ bẹ́ẹ̀. Mi ì fẹ́ sọ̀rọ̀ púpọ̀ púpọ̀ lórí ẹ̀. Bàbá wa, ẹ bá wa tún àárín yẹn ṣe. Ọ̀rọ̀ lórí olóyè Adéyẹmọ Ìgbòho, ọ̀rọ̀ lórí olóyè Sunday Adéyẹmọ Ìgbòho. Ọ̀pọ̀lọpọ̀ bọ́ síta, wọ́n ní ọ̀rọ̀ tí Sunday sọ ó dáa, ọ̀rọ̀ tí Sunday sọ kò dáa. Àwọn kan ní ìṣèbóríkì lásán ni. Àà, kí ló dé? Ẹ mọ̀wé tí Yorùbá pa ni, a kì í dáni níbi tí wọ́n bá ti ń jà, a kì í dá orin níbi tó bá ti ń jà. Yorùbá ló sọ bẹ́ẹ̀.
Gbogbo ẹ̀yin tẹ́ ẹ bá mọ̀ tó mọ kinní yẹn, ẹ get me wrong, ẹ get me right kí tó sọ̀rọ̀. A kì í dárin níbi ìjà, báwọn bàbá wa ṣe sọ nìyẹn, torí tó bá dá níbi ìjà, á tún jẹ́ kíjà lọ sókè ni. Màá fún aláránlárán bọ̀ tí n bá wá sọ̀rọ̀ yìí tán o, ẹ̀yin tẹ́ wá jẹ́ ọmọ Yorùbá Nation, ẹ ṣẹ̀ máa bú mi, kẹ́ wá bọ́ta fún Sunday, kí bàbá ńlá ẹnìkan tó bá bí dánú yín kó wá sọ fún mi pé kí wá tọ kí wá ṣe apologize. Ẹ fẹ́ ní star. Ọ̀pọ̀lọpọ̀ tó ti dárúkọ nínú dárúkọ mi nínú yín, mi ò dá lóhùn because àwọn kan wà pé mi gbọ́dọ̀ máa dá lóhùn. Ṣe bá a rí Yorùbá Wuyì bóyá ṣe show títí ẹ̀, a rí Yorùbá Wuyì bóyá ṣe show náà, a rí bó ṣe gbé ọpọlọ lẹ̀. Ẹ̀yin kan torí selfish interest, ẹ sọ òótọ́ fún ọmọ Adéyẹmọ, ẹ fẹ́ rán lẹ́wọ̀n, ẹ fẹ́ pa á. Màá wá sọ tèmi. Oríkì ilé bàbá tèmi gangan, Sunday tẹ́ ń sọ yìí, ọmọlé kan náà ni wá. Àwọn bàbá mi kú òun bẹ́ẹ̀, Ọ̀yọ́ náà tẹ̀dó sí. Ṣe bá rìn láti ibì kan dé Ìgbòho, wọ́n sin ọba mẹ́ta sí Ìgbòho, gbogbo alámọ̀ yẹn Aláàfin ni. Èyí táwọn dìndìnrín kan lọ ń gbé píṣọ ọba pé ọba ọ̀rọ̀ pọ̀tọ́ níyùn tó sin sáàfin leléyìí o. Ṣé wọ́n á sọ fún ẹ pé ọ̀rọ̀ pọ̀tọ́ níyùn ṣé aládìkún ni? Torí kò yé mi, ẹ̀ ń wádìí, ṣé aládìkún ni ọ̀rọ̀ pọ̀tọ́ níyùn? Ṣé kì í ṣe Aláàfin Ọ̀yọ́ ni? Wọ́n jagun débi tán wà ní. Ẹni tí ò bá mọ̀ kó mọ̀. Ẹ gbọ́ tèmi lénìí. Tí ẹ bá wá confirm ọ̀rọ̀ yẹn, ẹ lọ pe Laji Abbas kẹ́ni ààrẹ sọ nǹkan báyìí, àbí ká ẹ pé àwọn òpìtàn òpìtàn gidi yàtọ̀ fún tó tún yàtọ̀ sí Laji Abbas, tó tún ju Laji lọ, ẹ béèrè lọ wọn. Kí ló dé tá ẹ jẹ́ ká sòótọ́ ọ̀rọ̀ fún Sunday? Ẹ má pa Sunday, àwa fẹ́ràn ẹ. Ṣé bẹ́ẹ̀ mi mo fẹnu sọ̀rọ̀ bíi tí mo ní Sunday ju gbogbo ọba lọ? Ẹ mọye èpè tí mo gbà àti yákẹsẹ̀ tí tó ń dá sọ̀rọ̀ tí ò kàn mọ́ ń bọ̀ lórí ọ̀rọ̀ títí ẹ. Ìdóbògùn ni mi Akínlàjà. Èpò tí pọmọ yẹ tó torí ọmọ lọ́mọ, èpò tí ò lọ́kọ́kọ̀ tí ò lọ́kọ́ fẹ́ tó mú kínkín tó fi gbaya lọ́wọ́ aláya. Ẹ jẹ́ wá fún yín ní action because mo ready kíní láti ṣe ni. This is me. Yorùbá agbọ́n gan, Yorùbá ò dẹ̀ gọ̀, ó ti yé yín, Yorùbá ò gọ̀ rárá. Nígbà tí olóyè Adéyẹmọ tó fẹ́ lọ sí Ilé Ifẹ̀ Ògúnlérè, ó kú ọ̀la, mo sọ fún brọ́dà mi, ẹni tá à ń sọ̀rọ̀ dáadáa ni, mi ò lè wá bí kí wá tàbùkù olóyè, mi ò lè wá bí kí wá tàbùkù Ìgbòho, bọ̀ máa sọ òótọ́ ọ̀rọ̀ tèmi. Lẹ́yìn eléyìí, ó lè má bá mi sọ̀rọ̀ mọ́, kò nítumọ̀ wàláì. Àánú lára lọ́nà ni pé olóyè ẹgbẹ́ nǹkan báyìí jẹ́ àṣe nǹkan báyìí jọ ń ṣe ni. Mo ní olóyè ó máa gbọ́rọ̀ mi torí mo mọ̀ pé máa screenshot àárín yìí fún olóyè Sunday Igboho. Mo ní Ilé Ifẹ̀ ló ń lọ yìí o, mọ nǹkan tó máa sọ o. Mo fi Ọlọ́run búra, olóyè sọ fún mi, ó ní ààrẹ, tí n bá débẹ̀, màá jẹ́ kí kábíyèsí mọ̀ pé ọmọ aládìkún ni mí, pé ìran bàbá tàwọn náà aládé ni. Ibi tí brọ́dà mi ti gbé ọ̀rọ̀ yẹn gbàgede, ọ̀nà méjì ló pín sí. Ẹni pé mo ti kíra mi pé ìdómògùn ni mí Akínlájà, èpò tí pọmọ yẹ tó torí ọmọ ọlọ́mọ, èpò tí ò lọ́kọ́kọ́ tí ò lọ́kọ́ fẹ́. Èmi lọmọ ládé ńládé ńládé aláàfin ò ládé adé aládìkún la gbà fáláàfin, oríkì lásán ni. Adé aládìkún tó ń sọ yẹn, ẹjọ́ torí ọlọ́run, ṣé 100 years ni? Ṣé 200 years ni? Ṣé 300 years ni? Ṣé 400 years ni? Gbogbo nǹkan tá à ń sọ yìí, adé ṣẹṣẹ fún ni, kò sí lọ́yọ̀ọ́. Mo fẹ́ kẹ́kọ̀ọ́ mọ̀ yẹn ni o. Kò ń ṣe adé yẹn ló wà lọ́yọ̀ọ́ o. Adé tá à ń sọ is more than 16 tó pín fún gbogbo àwọn ọmọ aládìkún, àwọn Ọbàtálá. Ọmọ Ọbàtálá ló ń jẹ́ aládìkún, wọ́n dẹ̀ ní blood relation pẹ̀lú Aláàfin. Ṣé ń gbọ́ mi yé? Ní ìgbà tí brọ́dà mi débẹ̀, ó kiri ẹ̀, ọkàn mi ti sọ fún mi pé a kò sígbà tí Sunday ò ní sọ nǹkan míì bí. Mo ń wo live tó ti nawọ́ sí èèyàn lẹ́gbẹ̀ẹ́. Ọmọ yìí kì mí, ìyá yìí kì mí nígbà tí mo ń bọ̀. Sunday ò ní ẹ̀tọ́ kankan, kódà nírú nǹkan tó wà ńlẹ̀ yìí, láti kiri ẹ̀.
Dé stage yẹn, ó kiri ẹ̀, fine, ó dákẹ́. Sunday tí wọ́n sọ pé adé bàbá tèmi ló gbà fáláàfin, Aláàfin ò gbọdọ̀ sọ pé báwo ni ti bàbá tèmi báwo. Sórí ẹ̀yin èèyàn pé ṣá, ẹjẹ́ àsótọ̀rọ̀. Mo ti bá wọn kan sọ àtijọ́ sọ́bọ̀, mo rí pé interest pé a fẹ́ràn Ìgbòho yẹn kò fẹ́ káwọn èèyàn sòótọ́ ọ̀rọ̀. Interest pé a fẹ́ràn ọmọ aládìkún kò jẹ́ ká fẹ́ sòótọ́ ọ̀rọ̀ fún. Ojú ẹsẹ̀ tí mo rí, mo ògútù rèé, mo tún pe Sunday, mo ní à, mo ní ọmọ bàbá mi, ọ̀rọ̀ tó sọ yìí pọ̀ o. Mo fi message, mo ní mi like ẹ̀, ó bá má lọ sọ̀rọ̀ eléyìí. Ó dẹ̀ pè mí. Ọ̀rọ̀ tá a sọ, ó wà láàrin èmi àtọlọ́run, kò ń sọ̀rọ̀ àṣírí bọ̀, kò ń ṣe nǹkan tí mo lè sọ ń bì. Kí ló wá dé? Ẹ jọ̀ọ́, kí ni reason tẹ́ ẹ̀ fi fẹ́ ká sọ òótọ́ ọ̀rọ̀ fún Sunday, ipe ọ̀rọ̀ tó sọ yẹn lẹ́yìn oríkì olóyè Adéyẹmọ ti fi yọ̀ sí i? Olófin sọ pé a kì í dáni níbi tó bá ti ń jà. Kò ń ṣe àsìkò tí Sunday wà níwájú Ọ̀ni. Tẹ́ ẹ̀ bá like mi, ẹ lè má like mi mọ́. Èmi ò níjà pẹ̀lú Sunday Igboho. Mo dúró ti pa, mo dúró ti tán, tí everybody dẹ̀ mọ̀ pé mo dúró ti tán. Ọ̀rọ̀ yẹn dẹ̀ bí mi nú gan, kódà ó fẹ́ gba omijé lójú mi. Mo dúró di Sunday tán. Ọ̀rọ̀ pọ́n gbó tó bá léèyàn dúró tìyàn, mo dúró tì. Mo mọ iye àbùkù tí mo kàn lórí ọmọ Adéyẹmọ. Kí ló ń ṣe wá? Ẹ wá ní jẹ́ ká sòótọ́ ọ̀rọ̀. Síwájú Aláàfin lóye, síwájú Ọ̀ọ̀ni ló yẹ kí òòṣà ti máa lọ brag irú yẹn, tó dẹ̀ mọ̀ pé já wà ńlẹ̀. Kò wá lọ bẹ́ẹ̀ o, kò tán síbẹ̀ o. Ó dàmí aládìkún wá gbéra, ó lọ sódì the next ọba ní ìjọ yẹn gangan, ọba, ah, mo dẹ̀ ti gbàgbé orúkọ ọba yìí. Bàbá yìí lọ síbẹ̀, ó ní olóyè, ó tún lọ bẹ̀, ó ní inú mi dùn. Mi ìfẹ́ play ẹni o, kó bá dàbẹ̀ pé òun play oyè ẹ̀ voice ẹ̀, mo lè sọ. Ó ní inú òun dùn, ìdùnnú tó ń gbé kúrò lọ́dọ̀ bàbá wọn Ọ̀ọ̀nìrìṣà tó ń gbé dé ọ̀dọ̀ kábíyèsí yìí, nítorí pé kábíyèsí ò pa kámẹ́rà bọ̀, Aláàfin pa kámẹ́rà fún òun, kò jẹ́ kán rí òun. Ẹ fẹ́ sòótọ́ ọ̀rọ̀, àìsòótọ́ ọ̀rọ̀ gangan olóbalẹ̀ Yorùbá jẹ́. Mo fọlọ́run búra. Ẹ mo mọ, let this one be your last time. Yeah, I know. Ẹ mo mọ, but your that talking too much is your last day ní lórí bí, because ẹ ní gbọ́dọ̀ but má sọ. Bóyá mi mò ń talk too much ni o, bóyá bàbá yín ló ń talk too much ni o, we know. Torí kò sí ọpọlọ ní orí yín. Òótọ́ ọ̀rọ̀ ẹ̀ ń gbọ́. Èmi ò ń gbè lẹ́yìn pé kínní, torí mi mo fẹ́ràn olóyè mi ìdẹ́ni jẹ́ kẹ́ tán pa. Ẹ fẹ́ tán pa ni. Gbogbo ẹ̀dá ìsọpọ̀rọ̀ tó sọ da ṣé oríkì lásán, oríkì lásán kọ́ nìyẹn. Tí bá déwájú èèyàn, tí bá koríkì mi ọ̀tọ̀, kì í ṣe pé adé bàbá tèmi lọ́gbà fáláàfin. Aláàfin ò gbọ́dọ̀, Aláàfin ò lè ní báwo ni ti àwọn bàbá tèmi níwájú Ọ̀ọ̀ni. Sórí yín burú ni àbẹ́ ìgbọ́n kan ló sọ ni. Iwájú Ọ̀ọ̀ni kò tọ́ sí Sunday. Sunday dẹ̀ mọ̀ pé òun ṣe mi sí ojú ẹsẹ̀, ó dẹ̀ apologize. So kí wá ní gbogbo ẹ̀yin wèrè tẹ́ ń sọ nonsense lẹ́nu, tẹ́ni ẹ̀ mọ́ kíní kan máa tí ń kí àbí kí ló ń pè rẹ̀, ẹni kó lọ apologize. Ìyẹn ni wọn kéré lóde Ọ̀yọ́ ṣá kéré ni. Ṣé Sunday jọmọ àlè ni àbí wèrè ní ni? Ṣé Sunday ò ṣọmọ Ọ̀yọ́ ni? Ẹjọ́, ṣé Ìgbòho ń ṣọmọ Ọ̀yọ́ ni? Ẹ sọmọ Ilé Ifẹ̀ ni Ìgbòho ni? Tó bá ń koríkì, ṣó foríkì Ilé Ifẹ̀ kiri ẹ ni? Àbí ẹ̀yin ti kú ni? Ṣé mọ̀jà tó wà láàrin Mọdákẹ́kẹ́ àti Ilé Ifẹ̀ ń gbà yẹn ni? Ṣé Sunday sọ fún yín pé ọmọ Ìbàdàn, ọmọ kìíní lòun ni? Tó bá tiẹ̀ gbé Ifẹ̀, àbí tí bàbá ẹ̀ bá gbé Ifẹ̀, àbí tó bá gbé bí, ṣé nǹkan tó sọ fún yín nìyẹn ni? Ẹ jẹ́ ká sòótọ́ ọ̀rọ̀ fún yàn. Èmi ò wá ikú ẹ̀bí kan, ẹ̀ ń tọ́ séṣù ni. Bẹ́ẹ̀ ṣe ń tọ́ yẹ kíní yẹn pín ká débi kó máa dín. Ẹ jẹ́ kó lọ kí ọba. Nǹkan tí ó yẹ kí Sunday tó bá ti dọ́dọ̀ ọba kó sọ̀rọ̀ níwọ̀nba, simple as ABC. Ẹ wá kí nǹkan tó bá wá ní kó sọ. Ìgbà ibi tí mo ti wá gbà yìí pé lọ́dọ̀ tèmi ni o, tó bá dàbí ẹ̀ṣẹ̀, ẹ dáríjì mi. Ibi tí mo ti wá rí pé Sunday ti mú Aláàfin sínú kó tó lọ sílé Ifẹ̀. Bẹ́ẹ̀ ni mo sọ fún yín. Ó ní wọn ò jẹ́ wọ́n ṣe kámẹ́rà, wọn ò jẹ́ káwọn tán, wọn ò tán kámẹ́rà, wọn ò jẹ́ kán gbóhùn sí afẹ́fẹ́. Nǹkan tó lóye sọ nìyẹn. Màá wá ṣàlàyé kámẹ́rà kí tó sọ last one tí Sunday sọ fún yín. Last one ni pé, àmì màá kọ́ sọ yẹn.
Bàbá Aláàfin, nǹkan tí Aláàfin ń sá fún gangan gangan gan rèé tí ò fi jẹ́ kán lo kámẹ́rà. Ṣé wọn gbéyàn wọlé? Ṣèbí Kòìkí wọlé, ṣèbí Ìgbòho wọlé, ó kiri ẹ̀ níwájú Aláàfin bọ̀, kò fi gbéraga sí, ó kiri ẹ̀ níwọ̀nba ni. Ṣé mi ò kíra mi níwájú Ọ̀wádé ni? Kábíyèsí Ọ̀wádé ò lè ní kéèyàn má kí oríkì ẹ̀ bọ̀, kò ń ṣe ibi tíyàn bá ti ń jà ló ti máa gbé irú oríkì yẹn wá. Ibi tí mo dẹ̀ ti mọ̀ pé Sunday ní determination láti sọ ọ̀rọ̀ yẹn ni pé nítorí pé wọn ò jẹ́ kí wọ́n ṣe kámẹ́rà. Ẹ pa, ẹ parọ́ parọ́ parọ́. Wọ́n ní bàbá Ọ̀yọ́ kan, bàbá ọba Ọ̀yọ́ kan, wọ́n pa lọ́yọ̀ọ́. Gbogbo àwọn nǹkan yẹn wà ńlẹ̀. Kábíyèsí dẹ̀ ń wo pé òun ò fẹ́ situation tó yẹ pé tó bá lọ record tó yẹ máa tálì, tó máa tún di pé á fọ́n kiri. Ìjọba ló ń control, ìjọba ló ń control àwọn ọba wa. Bàbá yìí dẹ̀ ní sùúrù sórí Abdulrahim. Àwọn èèyàn ò ní gbọ́ òdodo ọ̀rọ̀ bọ́. Ní tí mo lè sọ wájú olóyè ni mò ń sọ yìí. Mo mọ̀ pé ó máa gbọ́. Àwọn tó bá fẹ́ jáde fún mi kán jáde, màá wá pùtẹ̀ fún un straight. Ọ̀rọ̀ pọ̀ tèmi náà lè sọ, ọ̀rọ̀ pọ̀ nú mi tí mo lè sọ lórí scenario yẹn. Bàbá yìí dẹ̀ lóun ò fẹ́ wàhálà.
Ẹ̀wà nìyẹn bọ̀. Ibi tí mò ń lọ kọ́ yẹn bọ̀, mo fi ṣe àtẹ̀gùn ni. Ẹ wá rí wípé awuyewuye yẹn ti wà ńlẹ̀ tí ò tí ì tán dìsínyìí, kó a tó di pé bàbá wa olóyè Sunday Igboho wọ́n ṣe rally lọ ìlú Ọ̀yọ́ láti lọ fojú kan bàbá wa Aláàfin tìlú Ọ̀yọ́, bàbá wa Akeem Ọ̀wọ́adé, ikú bàbá yèyé, kádé ọpẹ́ lórí, bàtà ọpẹ́ lẹ́sẹ̀. Wọ́n ṣe àbẹ̀wò lọ sọ́dọ̀ bàbá wa ọba Francis, ọba Olúgbọ́n ti orílẹ̀ Gbọ́n. Wọ́n ṣàbẹ̀wò lọ sọ́dọ̀ wọn. Á rí wípé gẹ́gẹ́ bí bàbá wa olóyè Sunday Igboho ṣe sọ níbi ọ̀rọ̀ wọn nígbà tí wọ́n wà lọ́dọ̀ bàbá wa ọba Francis, ọba Olúgbọ́n torílẹ̀ Gbọ́n, wọ́n fi ń yé wa wípé bàbá ní wọ́n fi àṣẹ sí i pé káwọn máa bọ̀ wálé. Wọ́n ṣàlàyé àwọn ọ̀rọ̀ kan tó yẹ pé a máa mẹ́nubà tó bá yá nípa ìwé ìrìnnà wọn, passport, nípa owó tí ìjọba gbẹ́sẹ̀ lé, nípa orúkọ burúkú tí wọ́n kọ lé orúkọ wọn. A rí pé a ti ṣe ọ̀pọ̀lọpọ̀ fídíò sẹ́yìn lóríṣiríṣi ní kan òjọ̀ kan. Ẹ rí i pé nàá máa fi ń bẹ̀ wá wípé láti gbádùn channel yìí, láti rí gbogbo ọ̀pọ̀lọpọ̀ àṣírí tó ń lọ nílẹ̀ Yorùbá, láti jẹ́ kí n tí ń lọ nílẹ̀ Yorùbá kó yé wa yéké, kó yé wa dájú sáká, ó di dandan ká subscribe sórí channel yìí. Ọ̀pọ̀lọpọ̀ ẹ̀yin olùfẹ́ wa tẹ́ wa ń pè mí wípé ẹ ò mọ bẹ́ẹ̀ ṣe subscribe, ẹ ò mọ bẹ́ẹ̀ ṣe subscribe, ẹ mọ bẹ́ẹ̀ ṣe tẹ notification button. Ọ̀yá, ẹ jẹ́ ká tẹ̀lé mi báyìí. Fídíò tá à ń wò yìí gangan, ẹ jẹ́ ká wò sàlẹ̀ rẹ̀ pátápátá lọ́wọ́ ọ̀tún. Ẹ rí tí wọ́n kọ subscribe sí, subscribe, subscribe. Ẹ jẹ́ ká ra fi ká tẹ̀ lórí báyìí, yóò paradà, yóò di subscribe, yóò gbé dí sẹ́yìn, yóò wá gbé aago kékeré kan tí ò ní rùsẹ́gbẹ̀ẹ́ dí yẹn. Ẹ jẹ́ ká fọwọ́ tẹ aago yẹn lórí. Aago yóò yí padà, yóò di aago 3, yóò wá tó wá látòkè wá sálẹ̀. Ó lè dúró lọ́wọ́ ọ̀tún fóònù yín, ó lè dúró lọ́wọ́ àlàáfíà, kódò lè wà láàrin. Ẹ tẹ tòkè rẹ̀ pátápátá. Èyí tí wọ́n kúnú ẹ̀ dúdú àbí funfun tí wọ́n kọ aws ẹgbẹ̀rẹ̀ òun gangan ní kẹ́tẹ̀. Tẹ́ bá ti wá tẹ̀ ẹ́ yẹn ni pé ẹ ti gba notification yẹn. Ní kété táwọn fọ́nrán bá ti ń jáde sórí YouTube, tí à ń ṣe short jáde, tá à ń ṣe live jáde lórí YouTube, tí wọ́n ń comment, tí wọ́n ń share gbogbo nǹkan tó bá lè kọ́ máa ṣe lórí channel, ẹ̀yin là kọ́kọ́ tí ọkọ̀ máa balẹ̀ sọ́dọ̀ yín, ẹ̀yin lẹ́kọ̀ọ́kọ́ máa rí wò. Ìyẹn lórí ọ̀fẹ́ tẹ́ kọ́kọ́ ní. Ẹlẹ́ẹ̀kejì ni wípé subscribe yẹn ó ti fún yín lórí ọ̀fẹ́ láti padà sẹ́yìn. La fi máa ń sọ wípé tẹ́ ẹ bá wo fọ́nrán tuntun tán, ẹ má dúró lórí fọ́nrán tuntun nìkan, ẹ padà sẹ́yìn. Àwọn fọ́nrán tá a ṣe ká tó ṣe léyìí, ká tó ṣe léyìí, ká tó ṣe léyìí, ẹ wò wọ́n lọ sẹ́yìn gbáà lẹ́yọ̀ ọ̀kan èjì, ẹyọ ọ̀kan èjì ní sísẹ̀ǹtẹ̀lé. A wàá rí wípé tá tó wọn, iyọ̀ dùn wọn, àṣírí ilẹ̀ Yorùbá òye wa. Gbogbo ọ̀rọ̀ tá à ń sọ yìí, ẹ̀ chain ni ń bọ̀ lẹ́yọ kọ̀ọ̀kan látẹ̀yìn ni láti fi jẹ́ pé kó yé wa. Á wàá lọ sẹ́yìn, á lọ tún àwọn fídíò yẹn wò, á wò wọn. Àwọn tá a bá jẹ́ tuntun, a bá ti wo tuntun, á padà sẹ́yìn, á lọ wò wọ́n, á wá rí i pé ọ̀rọ̀ ilẹ̀ Yorùbá yóò yé wa. Ẹ wá jẹ́ ká padà sí ibi tá a ti ń bọ̀ wá. Ẹ wá rí wípé lẹ́nu bí ọjọ́ mélòó kan sẹ́yìn, bàbá wa olóyè Sunday Igboho wọ́n wálé, wọ́n dé sọ́dọ̀ bàbá wa ọba orílẹ̀ Ìgbọ́n. Wọ́n láwọn ló ní káwọn wálé fún àwọn láṣẹ. Ọlọ́run dẹ̀ gbà bẹ́ẹ̀, àdúpẹ́ lọ́dọ̀ Ọlọ́run ọba.
Wọ́n wá ń ṣe àbẹ̀wò sọ́dọ̀ àwọn ọba káàkiri. Ẹ rí i pé àwọn èèyàn náà ló ń pariwo wípé ó yẹ kẹ́ ẹ débí yìí, ó yẹ kẹ́ ẹ dọ́dọ̀ bàbá wa yìí, ó yẹ kẹ́ ẹ dọ́dọ̀ bàbá wa tọ̀hún. Á rí i pé mọ̀ràn tó dáa ni, ìmọ̀ràn tó dáa gbà ní, nítorí wípé a ò fẹ́ ìṣubú olóyè, a ò fẹ́ ṣubú àwọn ọmọ Yorùbá, a ò dẹ̀ fẹ́ ìṣubú Yorùbá Nation, torí wípé òun gangan lẹ̀mí wa, òun gangan la dúró tì, òun gangan ni ó jẹ́ bí àgbẹ́kẹ̀lé tá à ń gbàdúrà wípé kọ́lọ̀ ń jẹ́ kó ṣeé ṣe. A rí wípé a ti ṣèjọba ológun sẹ́yìn, táwọn ìjọba ológun hàn wá lè mọ̀. A rí pàwọ́ alágbádá yìí náà ńlá pariwo pé ìjọba ológun yìí lé o, ó le gan-an. Òfin táwọn báyìí ti ṣe kò sójú àánú àwọn ẹgbẹ́ yẹn yẹ̀ wò. Wọ́n lè ṣòfin lónìí kan ní iṣẹ́ bọ̀ látọ̀dún tí ń bọ̀ àbí látọ̀dún bíi 5 sẹ́yìn. Gbogbo àwọn tí wọ́n ti fi kalẹ̀ tẹ́lẹ̀ kan tó máa tún wọn he. Ẹ̀wà rí yẹn sọjẹ́ tá a fi ń bẹ̀rù ìjọba ológun. Àwọn alágbádá yìí náà la pariwo, a fẹ́ ìjọba ológun mọ́. Ọ̀pọ̀lọpọ̀ wa ti ẹ̀rọ pé yóò le gan ni, pé yóò máa já sí kú, ṣùgbọ́n a dúpẹ́ lọ́dọ̀ Ọlọ́run. Ibi tá a rò kàn pé yóò le kò le, wọ́ọ́rọ́wọ́ ni wọ́n gbé fún àwa alágbádá, tí ń jẹ́ pé bàbá wa Ọbásanjọ́ ń lọ dá padà fún alágbádá. Ẹ rí wípé ó túbọ̀ ó tù sẹ́gbà wọn gbé kalẹ̀. Bọ̀ bá a ṣe wá ń bá a bọ̀, á rí wípé bá a ṣe ń bá a bọ̀ láti gbà yẹn ní lè díẹ̀díẹ̀ bọ̀ wá tó fi débi tí adé yìí, kó a tó di pé pípa nípakúpa yìí wá pọ̀. Àṣebáni tan káfa ní tan ya. Wọ́n kó wa papọ̀ ní àwa sì mọ̀ pé àjọra wa. Àwọn tó kó wa papọ̀ ló fi ṣèkà. Wọ́n kó Haúsá mọ́ Yorùbá, wọ́n kó Yorùbá mọ́ Ìgbò, wọ́n da gbogbo wa papọ̀ mọ́ Middle Belt. Ẹ rí i pé àjọra wa níran, àjọra wa lọ́rọ̀ sísọ, ìmúra wa gan ọ̀jọ́ra wa, ìwà wa gan ọ̀jọ́ra. Ẹ rí i pé kàn kó wa pọ̀ ní gbígbà wọn kó ẹranko papọ̀ ń sùn, kò sí ń tọ́jọ́ jù bẹ́ẹ̀ lọ. Ìgbà tí pípa yìí wá pọ̀ jù, wọ́n márùn wá tán lórí ilẹ̀. Gbogbo ọgbọ́n tí wọ́n sì ń dá náà ni wípé kí wọ́n gbalẹ̀ wa náà ni wọ́n ń dá. Ọ̀nà kọ̀nà ní ń gbà wọlé sí wa lára, tọ̀nà ẹ̀sìn ọ̀tọ̀. Ọ̀nà ẹ̀sìn bẹ́ẹ̀, ẹ̀sìn ní ẹ̀sìn ní ẹ̀sìn ní gbogbo ilẹ̀ wa lẹ fẹ́ gbà tán, pípa lẹ̀ ń pa wá. À ń daran ẹ̀fẹ́ ká dáko, ẹ̀fẹ́ ká dáko. Ẹ̀ rí i pé wọ́n fi màálùú jẹ oko wa, wọ́n ń pa wá sóko, wọn ò járóko sùn mọ́. Ọ̀pọ̀lọpọ̀ iṣẹ́ àgbẹ̀ ti sú wọn. Ìgbà pípa yìí wá pọ̀ wípé ẹ̀ nínú wa tán. Ìtara ń lọ́ta bàbá wo olóyè Sunday Igboho, ara ń lọ́ta wọn wípé adúró látọ́lọ̀ ń fún mi yìí, ìwà máa wò kan run ìran mi, àwọn yẹn fi gbárùkù tiwọn. Ẹ rí i pé bàbá yóò ṣe mistake, wọ́n á sì ṣiṣẹ́, wọ́n á ṣẹ̀ṣẹ̀ gbé. Ẹ rí i pé ọlá Ọlọ́run lo bàbá yìí fún wa láti fi jẹ́ wípé káwọn darandaran darandaran yìí kí wọ́n bẹ̀rù ran Yorùbá. Wọ́n sì gbà wípé alágbára nìran Yorùbá, àsòrò yàn jẹ. Ẹ rí i pé láti gbà yẹn sísìn ló jẹ́ ó dínkù, ńlọ́jẹ́ kó dínkù. Níbi fídíò tẹ́ ń wò yìí, wọ́n mú àwọn kan lọ́lọ́ báyìí láwọn tí àwọn tẹ́rọ́rìsì, láwọn tí ń tùlù, tí ń pa wá, tí ń run wá yìí, tí ń gbé wa, tá ń gbó ribiribi lọ́wọ́ wa. Ń fi fídíò rẹ̀ hàn wá.
Ayétẹ̀lẹ́ mú yìí o.
Àwọn kidnapper. Ẹ̀rí wọn. Ẹ̀rí wọn. Ẹ̀rí wọn. Àwọn márùn-ún.
Ayétẹ̀lẹ́ mú yìí o.
Sit down. Sit down.
Ọlọ́ba dúró tì hàn.
Ká wéṣì wọn dànù.
Ọ̀kadà ní kí ni?
Ní Okay, now they carry them, they go which Okada? Then, me sunanka?
Muhammadu Bello.
Muhammadu Bello.
Tí ó jẹ́ àrídájú sáká wípé Olóyè Sunday Igboho ọ̀kan dìde torí èdè ọ̀yá àwọn kan láàrin wa, ó sì yé wọn. Ọ̀tẹ̀ ní Ọlọ́run kọ́ ká ọ̀tẹ̀ ńlẹ̀ ńlẹ̀ Yorùbá á délẹ̀ lérí pẹ̀lú ayọ̀ ànípẹ̀dín ń ló mólóyè dìde. Ẹ wá rí i pé dìde tí wọ́n dìde yẹn, ó ń ṣàǹfààní fún, kódà ó kò lẹ̀ Yorùbá nìkan, ó ṣàǹfààní gbogbo fún gbogbo orílẹ̀-èdè yìí. Ẹ wá rí i pé àtìgbà tó ti di pé wọ́n fẹ́ gbẹ̀mí olóyè, tó lóyè ti kúrò lórílẹ̀-èdè yìí, ẹ rí i pé tún wá ń burú sí i ni. Ṣùgbọ́n a tún dúpẹ́ wípé tí ìbá ìpín ti dá wọn lọ́wọ́ kọ́ síwájú sẹ́yìn lọ́hùn-ún, bá a ti ń wí yìí kọ́ la mọ̀ wí. Ẹ wá wò gbà wọ́n dé tí wọ́n ń tọ́ ojúlé àwọn bàbá wa orí adé ọrùn lẹ̀kẹ̀, tí wọ́n ń tojúlé wọn lọ lẹ́yọ kọ̀ọ̀kan, tí wọ́n ń ṣàbẹ̀wò sí wọn. Tí wọ́n bá dé bí àwa náà là ń pariwo pé à olóyè ó tún kú bíi ẹ tún débì náà, bàbá yìí ó sì kéré wọn káàárí ọkàn, kọ́dà wọn ọ̀pọ̀ rẹ àwọn adúrú tíjọba fojú wọn rí, wọn kó sọ àwọn, wọn sì pa àwọn ò ṣe Yorùbá Nation yìí mọ́, wọn ò pa àwọn òdúró tìran Yorùbá. Ẹ wá rí yẹn, ẹ wá wo ìyà tí bàbá yìí ń jẹ. Wọ́n gbẹ́sẹ̀ lé gbogbo owó wọn, wọ́n gbẹ́sẹ̀ léwé ìrìnnà wọn, wọ́n tún kọ orúkọ burúkú lórí orúkọ wọn. Kò sẹ́ni tó lè tẹ́ lọ́rùn bẹ́ẹ̀, kò sẹ́ni kankan tó lè tẹ́ lọ́rùn. Ẹ má jẹ́ ká tara wa, bó sèmi gan ń faraya. Ẹ wà rí yẹn sì lèmi fi ń ṣe fídíò ní ń pariwo wípé ẹ jẹ́ ká gbárùkù ti bàbá yìí, ẹ jẹ́ kí gbogbo wa kẹ́nu ó kó, ẹ jẹ́ máa bẹ ìjọba, ká máa bájọba sọ̀rọ̀, wọ́n gbẹ́sẹ̀ kúrò lórí nǹkan mẹ́tẹ̀ẹ̀ta yìí kí bàbá yìí ó ní freedom totally. Ẹ wàá rí wípé lẹ́nujọ́ mẹ́ta yìí sí bàbá yìí sọ̀rọ̀ kan nípa oríkì ilé wọn níwájú bàbá wa Onírìṣà, táyé yìí mọ́ bàbá lọ́wọ́ wípé ọ̀tẹ̀ wọ́n fi ṣe, bí ìbá wá ṣe ọ̀tẹ̀, èyí ó sì wá máa lọ kíra rẹ̀ nínú oríkì níwájú Ọ̀ọ̀ni tilé Ifẹ̀, tá sì mọ̀ wípé bàbá wa Ọ̀ọ̀ni Ilé Ifẹ̀ pẹ̀lú bàbá wa Aláàfin tìlú Ọ̀yọ́, kódà bí wọ́n sọ ni wọ́n lọ́ta ni wọ́n. Ìjọba yẹ kó rí bẹ́ẹ̀, wọ́n lọ́ta ni wọ́n, pé jà wọ́n ń jà, pé ẹnu ìgbà tí bàbá wa Ọ̀wọ́adé Akeem gun orí àléfà, bí ìgbà tó jẹ́ pé wọ́n lọ rẹ́ǹtì bàbá yìí wá kọ́ ọmọ báwọn ọba jà ni. Bẹ́ẹ̀ làwọn kan ń sọ, àwọn kan ní kò rí bẹ́ẹ̀, pé ẹ̀tọ́ ni wọ́n ń jà fún. Ẹ wàá rí yẹn, sáwá lè máa jà fẹ́tọ̀ọ́ kó dẹ̀bẹ̀ ni pé a máa fi múra wa ní ọ̀tá láwọn tó jẹ́ bàbá wa. Kí lọ́kàn tí olóyè Ìgbòho ń bẹ̀? Oríkì ti wà tipẹ́, oríkì Ìgbòho ti wà tipẹ́tipẹ́, ṣùgbọ́n fún wa ní ẹ̀rí méjì, ń fún wa ní ẹ̀rí méjì ọ̀tọ̀ọ̀tọ̀ tí ó fi hàn wípé olóyè Sunday Ìgbòho ò jẹ̀bi, wọn ò jẹ̀bi, wọn ò sọ̀rọ̀ sọ ẹ, wọn ò sì sọ. Ṣùgbọ́n bí nǹkan bá fẹ́ rí bó ṣe rí yìí, mo nífẹ̀ẹ́ wọn púpọ̀. Wọ́n jáde, wọ́n tọrọ àforíjì pé àbá wọn ò jẹ́ rí yín fín.
Ẹ káalẹ́ o, gbogbo ọmọ Yorùbá káàkiri, ẹ kú àtàárọ̀. Bàbá mi Olúgbọ́n, bàbá dáadáa, wọn náà pè mí sìn Adéọpẹ́ lóríṣà. Wọ́n wá ń ṣàlàyé fún mi pé bàbá wa Aláàfin Ọ̀yọ́, wọ́n sọ pé mò ń bú àwọn gbà tí mo dé ọ̀dọ̀ bàbá wa Onírìṣà. Mi ò bú yín o. Kí ni mo fẹ́ bú yín fún? Ṣé bàbá mi Olúgbọ́n wá jẹ́ ọba kékeré nílẹ̀ Yorùbá tí wọ́n wá sọ̀rọ̀ tí màá wá sọ pé mo gbọ́dọ̀ sáré ṣàtúnṣe kí n lè gbọ́ kí gbogbo èèyàn mọ̀ pé ọ̀rọ̀ rí bẹ́ẹ̀? Gbogbo ala mọ̀ pé Olúgbọ́n ọba ńlá nílẹ̀ Yorùbá. Aláàfin dẹ̀ sọba kékeré nílẹ̀ Yorùbá débi tí rúmi ọmọ fi ẹnu sọ̀rọ̀ sáláàfin. Aláàfin sọba kékeré, ọmọ Ọ̀yọ́ dẹ̀ tún ní mí. So bí wọ́n dẹ̀ ṣe ń kí wàánu agboolé wa tí bàbá mi Aláàfin náà mọ̀ nìyẹn. So wọ́n á ní ládé ládé ládé, Aláàfin ò ládé, adé aládìkún la gbà tá fáláàfin. Bí wọ́n ṣe ń kí wàánu agboolé wa nìyẹn. Orí adé, ọmọládé odi, ọmọ aládé sẹ́sẹ̀ fún. Bí wọ́n ṣe ń kí wàánu agboolé aládìkún nìyẹn tí bàbá mi Aláàfin náà mọ̀ bẹ́ẹ̀. Aláàfin sọba kékeré tí máa mọ bú wọn, mi bú wọn o. Kábíyèsí mi jẹ́ bú yín o, mi ń ṣe bẹ́ẹ̀ o. So mo ń bí mo ṣe wọnú ọ̀dọ̀ bàbá wa Onírìṣà ni àwọn oní ewì ń kì mí ní ọmọ aládìkún. So mo wá fi ń ṣe àlàyé ọ̀rọ̀ wípé bí mo ṣe wọlé ń bí ni àwọn eléwì ti ń kì mí pé bàbá Ọọ̀ni, bàbá wa Onírìṣà, alálàáfíà ni wọ́n. Ká ní wọ́n já alálàáfíà ni, mo ti bú wọn rí. Mo tún wá wọlé, wọ́n tún wá ń kì mí ní ọmọ Ọ̀yọ́, ọmọ aládìkún. Wọ́n tún ń kì mí lójú wọn, ó tún sọ̀rọ̀. Mo wá kíra mi gẹ́gẹ́ bí ọmọ aládìkún pé gbogbo nǹkan wọ̀nyí kò dùn bàbá Ọọ̀ni. Bàbá tó wá fàyè gbà mí, wọ́n tún celebrate mi, wọ́n pe gbọ́ bá ńlá lájọ, wọ́n ní kí wọ́n pọ́n mi lé, wọ́n ṣàdúrà fún mi. So.
Mo ní kíní yẹn ó jọ mí lójú, mo fi ṣàkàwé ọ̀rọ̀ níwájú bàbá wa Ọ̀nìrìsà ni. Kì í ṣe pé mo bú bàbá wa láàfin. Kí ni mo fẹ́ bú wọn fún? Kálàáfíà wà láàrin gbogbo ẹ̀yin bàbá wa làwa ń gbàdúrà. Ká fìrì kárìn síbi, kárìn sọ́dọ̀ bàbá wa láàfin, kọ́kẹ́ wọ́n balẹ̀, kọ́ mọ́ sọ pa lọ ṣe nǹkan burúkú. Kárìn sọ́dọ̀ bàbá wa Ọ̀nìrìsà, kọ́kẹ́ wọ́n balẹ̀, ká mọ̀ pé lè bàbá wa náà lálọ. Ká lọ́dọ̀ bàbá wa Olúgbọ́n, ká mọ̀ pé lè bàbá wa lálọ, ká fìrì láti sọ̀rọ̀ ńbẹ̀. Ohun táwa fún nìyẹn o. Bàbá wa láàfin, mi rí yín fín o, ẹ foríjì mi o, mi rí yín fín o. Mo ń kíra mi, ẹ kú mọ̀ pé njọ́ tí mo wá sọ́dọ̀ yín gan, àìfàyè gbà wá ká ṣe fídíò gẹ́gẹ́ bí àwọn ọba yòókù ṣe ń fàyè gbà mí ni ò jẹ́ mo kíra mi bẹ́ẹ̀ níwájú yín tí mo ní bàbá ọmọ aládìkún ni mí, èmi ọmọ ládéládé ládé tí mo ń kíra mi níwájú yín bí ẹ̀ẹ̀mejì ni tẹ́yìn náà mọ̀ bẹ́ẹ̀. Bí wọ́n dẹ̀ ṣe ń kì wá nú agboolé wa nìyẹn. Kábíyèsí, mi jẹ́ rí yín fi o, ọmọ yín mo jẹ́, omi ìṣẹ́bẹ̀ o, ìṣẹ́bẹ̀ o. Mo fi sọ̀rọ̀ níwájú bàbá wa Ọ̀nìrìsà ni. Ẹ dáríjì mi o, mi ń bu yín o, ẹ ṣé.
Àwọn àwa rí odidi Aláàfin tìlú Ọ̀yọ́ fín, ikú bàbá yèyé, àwọn ò tó bẹ́ẹ̀, pàápàá jùlọ wọ́n lọ́yọ̀ọ́ ń bàbá. Bàbá filẹ̀kẹ́ wọn hàn, ẹ wo lẹ̀kẹ́ mi, ìlọ̀ yìí, ìlọ̀ Ọ̀yọ́ rèé. Kíkì torí kì tí a ti ń kì í náà, eríkì Ọ̀yọ́ náà ni yóò sì wá jẹ́ tí wọ́n á gbógun ti bàbá tó bí mi. Àwọn kan ní òrí bẹ́ẹ̀ pé nígbà tí bàbá wo olóyè Sunday Igboho tí wọ́n lọ ààfin ti Aláàfin Ọ̀yọ́, wípé bàbá ọgbà wọn lálejò dáadáa, wọ́n ní wọn ò jẹ́ wọn ó ṣe fídíò, wọn ò jẹ́ wọn ó ṣe wá, wọn ò jẹ́ wọn sẹ́yìn. Pé láti ìgbà yẹn ni olóyè Sunday Igboho ti fi bàbá wa Ọ̀wádìí Akeem sínú. Wọ́n láti ìgbà wọ́n ti fi wọ́n sínú, wọ́n ti poró wọn sínú wípé kí ló dé tí wọ́n já wọn ó ṣe fídíò. Wọ́n sì lálàyé tí bàbá ń ṣe ni wípé nípa ká sọ̀rọ̀ ká sọ̀rọ̀, ọ̀rọ̀ lèmí ìléwà tó bá ti wo bí fídíò kò ní ṣe é yọ mọ́. Wọn lọ jẹ́ tí bàbá ń garun sígbà yẹn wípé àwọn ò fẹ́ palára fún Ìgbòho, àwọn ò fẹ́ palára fúnlẹ̀ Yorùbá, àwọn ò sì fẹ́ palára fara àwọn. Kọ́ mọ̀ jẹ́ pé ní tí ó wà nínú fídíò ni tí ó jẹ́ wípé wọ́n mọ̀ yí rí ẹ wò. Ẹ wàá rí wípé tá a bá gbé yẹ̀wò náà, ọ̀rọ̀ yìí tọ̀nà. At the same time, àwọn tẹ́sán tún sọ wípé ìgbà tí wọ́n jẹ́ wọn ó record lé tún bí olóyè Sunday Igboho nú. Bàbá tún wò lọ náà, onínú lọ́mọnú, oníkùn lọ́mọkùn, á jẹun lọ́mọwọ́ ara ẹ̀ pọ́nlá. Ẹ wàá rí yẹn sìn, ikú ń sẹ́, bá ń pè oyin ń sẹ́, agbọ́n ń sẹ́, ojú olóko ní lùbùlùbù yìí. Ẹ wàá rí yẹn sìn báyìí. Gbogbo táwa sáà ń jà fún ni wípé kí àlàáfíà kó wà, kálàáfíà wà. Ilẹ̀ Yorùbá la wà, ilẹ̀ Yorùbá la wà. Kó wá jẹ́ pé tá a bá ti sọ̀rọ̀ kan, àbí kí wọ́n yí síbí, kí wọ́n yí sọ́hùn. Ẹ wàá rí yẹn, wọ́n wá ní wípé oríkì tí olóyè Sunday Igboho tí wọ́n kira wọn níwájú bàbá wa Onírìṣà pé kò yẹ kó rí bẹ́ẹ̀, kò yẹ kí wọ́n kira wọn bẹ́ẹ̀ yẹn, débi wípé ládé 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 pé adé aládékún ni wọ́n gbà fáàfin, ẹ̀gbá gbà fún Aláàfin. Ẹ̀wà rí yẹn ń sìn báyìí, táwọn yẹn wá ní kò rí bẹ́ẹ̀ pé wọ́n fi ń sọ̀tẹ̀ ni. Séèyàn lè pa orú oríkì ilé èèyàn padà torí pé àwọn méjì ń jà, torí pé wọn ò gbọ́ra wọn yé? So oríkì tó wá jóríkì èèyàn bó ti lọ, èèyàn wá yí padà. Tí wọ́n bá tún wá yí padà náà, tí kò tún ní fa wàhálà wípé àá ibi wọn ti ń bá bọ̀ látijọ́ yìí, iṣẹ́ dorí tiẹ̀ kó yí padà. Ẹ̀ tó wo ibi tí ọ̀rọ̀ lè lọ. Ṣùgbọ́n èmi náà wá wò ó, mo wò ó lọ, mo ṣe rìsáàcì lórí rẹ̀.
Àbí ọ̀sẹ̀ bọ̀rẹ̀.
Orí adé
ọmọ aládé òde ọ̀sùnmọ̀lé wọn mú mi àwẹ̀.
Ládé ládé
ládé wọn alálàáfin ọ̀ládé.
Tàbí
ọmọpàdé aládìkún ni wọ́n gbà fáláàfin.
Adé yín
adé òde adé ní ẹ̀yìn ọmọ akin òrójú ọ̀wẹ̀.
Kílẹ̀ yín fi ń
pàtàkì ládìkún lé.
Orílẹ̀ yín
fi ń pàtàkì ládìkún. Àbí ọ̀sẹ̀ bọ̀rẹ̀.
Orí adé
ọmọ aládé òde ọ̀sùnmọ̀lé wọn mú mi àwẹ̀.
Ládé ládé
ládé wọn alálàáfin ọ̀ládé.
Tàbí
ọmọpàdé aládìkún ni wọ́n gbà fáláàfin.
Adé yín
adé òde adé ní ẹ̀yìn ọmọ akin òrójú ọ̀wẹ̀.
Kílẹ̀ yín fi ń
pàtàkì ládìkún lé.
Orílẹ̀ yín
fi ń pàtàkì ládìkún. Àbí ọ̀sẹ̀ bọ̀rẹ̀.
Orí adé
ọmọ aládé òde ọ̀sùnmọ̀lé wọn mú mi àwẹ̀.
Ládé ládé
ládé wọn alálàáfin ọ̀ládé.
Tàbí
ọmọpàdé aládìkún ni wọ́n gbà fáláàfin.
Adé yín
adé òde adé ní ẹ̀yìn ọmọ akin òrójú ọ̀wẹ̀.
Kílẹ̀ yín fi ń
pàtàkì ládìkún lé.
Orílẹ̀ yín
fi ń pàtàkì ládìkún. Àbí ọ̀sẹ̀ bọ̀.
Mo gbé fíìmù ẹnìkan jáde tó jẹ́ ọmọ Ọ̀yọ́, onírùngbọ̀n tó pọ̀ báyìí àti irunmú ọjọ́ ìpapọ̀ ní mi máa pariwo wípé A tún lè máa tú pẹrẹpẹrẹ fídíò tẹ̀yìn síbi tuntun mọ́. Bígbà tá a fẹ́ wéṣì dátà yín ni làá fi máa pariwo pé ẹ bá ti wo tuntun tán, ẹ padà sẹ́yìn. Nípa pípadà ká subscribe, ká tẹ notification button ní ó jẹ́ kẹ́ ẹ rí tàwọn tẹ̀yìn wò. Gbogbo àlàyé tí mo wá ń ṣe yìí, ẹ wàá lọ wò lẹ́kùnrẹ́rẹ́ ń bẹ́ẹ̀. Fídíò tó dúró digbí ń bẹ̀ ni. Ẹ wàá gbọ́rọ̀ tí ó jáde bí fídíò yẹn, ẹ compare sọ̀rọ̀ tí mò ń sọ, ọ̀tọ̀nà bí ọ̀tọ̀nà, sọmọ́tẹ̀wá bí ọ̀mọ́tẹ̀wá, á wàá gbé yẹ̀wò síra wọn. Láfi ní tẹ́ bá ti wo titun tán, ẹ má káàrí ọkàn, ẹ má jòwó dátò sú wa. Gbogbo tá à ń jà fún ẹ̀ pé kílẹ̀ Yorùbá dáa. Ẹ jẹ́ àpadà sẹ́yìn, gbogbo àti ṣe sẹ́yìn ká wò lọ. Fídíò tuntun wọn wá yé wa lọ gbáà, ìtumọ̀ rẹ̀ wá yé wa yéké, yóò wá dájú sáká lójú wa. Ìmọ̀ràn táwa náà bá wá ní sí i, ọ̀rọ̀ tá a ní sọlé lórí, ẹ wàá rí i pé yóò wá fúnra ẹ̀ ní àní ṣẹ̀ṣẹ̀ máa ronú sọ̀tún ronú sósì, torí pa ti wo àwọn nǹkan tó lè mú ẹ̀rí rẹ̀ wá àti wò ó. Ẹ wàá rí yẹn sí báyìí. Mo wá fura sí wípé wàláhì ọ̀tẹ̀ ni wọ́n ń ṣe, ọ̀tẹ̀ làwọn èèyàn ń ṣe. Bí ẹ bá wá ṣe ọ̀tẹ̀, séèyàn lè yọríkì ilé bàbá rẹ̀ padà? Séèyàn lè yọríkì padà kó má tó di pé wàhálà ni pé àá bá a ṣe ń kira akọ́yè látijọ́ ikun tó bí bàbá rẹ̀ gan lókì ti wà. Bàbá tó bí bàbá rẹ̀, tó bí bàbá bàbá rẹ̀, tó bí bàbá bàbá rẹ̀, kún o tó bí wọn lóríkì ilé wa ti wà. Ó sì wá dé èsì torí pé olówó àbọ̀ lọ́lá, àbò olórúkọ, àbò olókìkí, ọ wàá yí òkì padà tí wọn tún ní change ẹ̀ mọ́ olóyè lọ́wọ́ bẹ́ẹ̀. Wọ́n change ẹ̀ mọ́ wọn lọ́wọ́. Ṣùgbọ́n èmi wá wò, mo rí ẹ̀rí méjì dájú sáká tí mo rí wípé ọ̀tẹ̀ ni, ọ̀tẹ̀ ni, ọ̀tẹ̀ gbáà tí ò sí nǹkan méjì tá a pè ju ọ̀tẹ̀ lọ. Olóyè Sunday Igboho ò jẹ̀bi, wọn ò ní ẹ̀bi kankan. Fídíò kan jáde before eléyìí, ẹ lọ wò lọ, ẹ gbọ́rọ̀ tẹnìyẹn sọ ń bẹ̀. Ọmọ Ọ̀yọ́ lẹ́nìyẹn, ó nírun gbọ̀nrà bàtà báyìí, ẹ lọ wò ó, ẹ wàá rí i pé ń tọ́ sọ tẹnìyẹn sọ látòkè délẹ̀. Ẹ lọ wo fídíò yẹn, ẹ wò àwọn míì lọ sẹ́yìn fídíò yẹn, wá wò tán dáadáa, ẹ má fò ó, ẹ wò ó láti bẹ̀rẹ̀ dópin ní fídíò tèmi yẹ, wò dáadáa, ẹ wá fi wéra wọn, òtítọ́ òkodoro àfàrà ẹ̀ yọ. Èmi ò fún wa lẹ́rìí méjì dájú sáká tí fi hàn wípé ṣe rí òwe tá bàbá wa máa pa, ọlọ́run jẹ́ káńsù ilẹ̀ Yorùbá. Wọ́n ní ilé ẹ̀yìnkùlé lọ̀tá wà, ẹ̀yìnkùlé ilé báyìí wọ́n ní lọ̀tá wà. Kì í sí pé ẹ̀yìnkùlé báwọn náà o, ìṣeéṣe kó jẹ́ Kaduna, ìṣeéṣe kó jẹ́ Sokoto, ìṣeéṣe kó jẹ́ etí ìlú èèyàn gàgà bínú ìlú èèyàn bọ̀, kì í ṣe inú ilé téèyàn wà. Wọ́n ní lọ̀tá wà. Àwọn tí ó bá wa mú yàn sínkún, tí ó mú ọ̀tá wa sínkún, bígbà tí yẹn bá má díẹ̀ lẹ́lẹ̀ báyìí, wọ́n ní inú ilé làwọn yìí ń gbé. Nẹ́bi sọ wípé ẹ̀ǹkùlé ńlọ̀tá wà, inú ilé téèyàn ń gbé òun gangan ilẹ̀ ni tí ń ṣe ní ń gbé. Kọ́lọ́n kó kó wa yọ lọ́wọ́ ẹni tí ń lé ní táàmà, kọ́lọ́n kó kọjá ká jagun àjàyè lọ́wọ́ àwọn ọ̀tá tá a jọ ń jẹ, tá a jọ ń mu, tá a sì fẹ́ràn wọn gẹ́gẹ́ bí ọmọ ìyá, tó wá dàbí ẹni wípé ọ̀tá ni wọ́n jẹ́. Iná lọ̀rọ̀ olóyè Ìgbòho. Ọ̀pọ̀lọpọ̀ àwọn tí ń tẹ̀lé bàbá yìí lẹ́yìn ń pariwo ń bi fídíò wípé bàbá ẹ̀ ṣe fura, ẹ fura, ìfura lògùn àgbà, ẹ fura. Kìí ṣe gbogbo àwọn tọ́rọ́ bìbà tí ń tẹ̀lé yẹn tí ń kígbe Ìgbòho, Ìgbòho, Ìgbòho ṣá, owó baba dámì máa nìṣó, kìí ṣe gbogbo wọn lọ̀rẹ́. Gbogbo wọn kọ́ lọ̀rẹ́ bàbá, gbogbo wọn kọ́ ni ọ̀rẹ́. Gbogbo ẹnu pátápátá mo fi sọ, gbogbo ọkàn mi mo fi gbé jáde, kìí ṣe gbogbo wọn lọ̀rẹ́. Ọ̀yìnlẹ́sìn wọn lọ́yọ̀ọ́ ń bẹ ń bẹ, Ìbàdàn ń bẹ ń bẹ, ìwà ń bẹ ń bẹ, ẹ̀yìn ń bẹ ń bẹ, iwájú ń bẹ ń bẹ, ẹ̀yìn ń bẹ ń bẹ, òkè ń bẹ ń bẹ, ìsàlẹ̀ ń bẹ, gbogbo wọn náà la ilẹ̀ Yorùbá, ààrẹ nìkan rọ́ sẹ́yìn. Ṣùgbọ́n ṣe yìí àwọn kan dìde ní dìde wípé àá nítẹ̀sán yẹn ṣe máa kíra yín bẹ̀yẹn wájú ẹnìkan tí wọ́n wà change oríkì ìlú wọn ni àbúrò oríkì ilé wọn. Wọn ní kèsè ibi tó ti yẹ kó kíra wọn nu, ibo ni ó ti wá kíra wọn? Ṣé wọ́n wà lọ nú igbó, wọ́n máa lọ kíra wọn fígi fúngi inú igbó ni? Ṣé bẹ́yẹn náà ni ó gboríkì lórí ó fi wú? Àá ibẹ̀ lèmi tí wàá rí wípé ọ̀tẹ̀ wà ń bẹ̀ o, kọ́dà rìkísí wà ń bẹ̀. Ọlọ́run kó yọ ilẹ̀ Yorùbá pẹ̀lú ọ̀tẹ̀ ni, Ọlọ́run kó yọ wá.
Ọlọ́run kó yọ wá nú ọ̀tẹ̀. Àwa sì ti mọ̀ wípé ọ̀tẹ̀ ọ lọ yọ káńsù. Gbogbo àwọn tí bá wá ń sọ̀tẹ̀, à lè ro kúrò wọn, à lè rò wọn. Ọlọ́run ọ̀pọ̀ kan wọn dà, yọ pa ọkàn wọn dà sí rere ni. Ń gbé wa dé ìlú Ìgbòho, ìlú Ìgbòho, ń gbé wa débẹ̀. Mo fẹ́ fi àṣírí kan hàn wá. Àbẹ́ ẹ̀gẹ́tì tí mo sọ yìí ni. Ń gbé wa rìn kàṣàkàṣà, kì í ṣèrìn tá a sáré, kẹ́jẹ́kẹ́jẹ́ náà lára máa lọ, kẹ́jẹ́kẹ́jẹ́kẹ́jẹ́ á tẹ̀ Ìgbòho. Tàbá wá délùú Ìgbòho, ń wàá pe àwọn obìnrin mẹ́ta kan jáde, àwọn ìyá wa, ń pè wọ́n jáde. Ń wàá gbé bẹ́ǹchì kalẹ̀, á fi ti ẹ̀gbẹ́ ògiri. Kọ́lá ìfẹ́ kọ́ jẹ́ pé ó lè ṣe lé búlọ́ọ̀kù náà, ó lè ṣe lé alábà. Wọ́n wàá jókòó lẹ̀ dáadáa, wọ́n fẹ̀yìntì. Ń wàá ní kí wọ́n kí oríkì ọmọ aládékún. Bí mo bá rí wí, ẹ dáríjì mi, bá sì rí wí, ẹ correct mi. Ìní wọn kí olóyè Sunday Igboho lórúkọ tí wọ́n ń kì wọ́n, lókì tí wọ́n ń kì wọ́n gangan nínú ilé bàbá tó bí wọn lọ́mọ, nínú ilé tí wọ́n ti da ẹ̀jẹ̀ sí wọn lójú, tí wọ́n fi ń jẹ́ pé ọmọ inú ilé òun gangan ni wọ́n ń ṣe. Ìwọ̀n á pè àwọn obìnrin mẹ́ta jáde tí wọ́n mọ orí kìkì, tí wọ́n sì mọ̀ látòkè délẹ̀, tí wọ́n mọ̀ dájú sáká, tẹnu wọn sì dùn sí i, tẹnu wọn kó tó kó hánu dáadáa. Ìní wọn ó kì wọ́n. Tí wọ́n bá wá kì wọ́n, á wá rí wípé kèé olóyè gangan ní òkìra rẹ̀ o, kèé olóyè gangan ní òkìra wọn. Láwọn tó jẹ́ ọmọ ìlú wọn tí wọ́n mọ oríkì ń dáadáa, ìṣeéṣe kan ọjọ́ ọmọ inú ilé wọn, ìṣeéṣe kan mọ́jọ ọmọ inú ilé ní, ṣùgbọ́n ọmọ ìlú náà ni wọ́n, tí wọ́n sì mọ oríkì inú ilé wọn dáadáa, ọmọ aládékún tí wọ́n mọ̀ kì dáadáa wà ní wọ́n kì wọ́n. Tí wọ́n bá wá kì wọ́n tán, tó bá wá jẹ́ wípé kíkì tí wọ́n kì wọ́n yẹn ó wá yàtọ̀ sí ti oyè tó olóyè Sunday Igboho fi kíra rẹ̀, tó ìyàtọ̀ wà ńbẹ̀ díẹ̀, tó fara pẹ́ra tàbí tó yàtọ̀ gédéǹgbé, tí wàá fi ń jẹ́ wípé kíkì táwọn bá kílẹ̀ lọ sàá, táwọn ọlọ́gbọ́n, onílàákàyè, onímọ̀, olóye, àwọn tára wọn balẹ̀, tí wọ́n ní sùúrù, tẹ́ bá wá gbé yẹ̀wò, tí wọ́n wò ó dáadáa wípé á kíkì yìí o, bó ti yẹ kó rí nu. Ẹ wá wo bí olóyè ṣe kíra wọn, kò nídìí kí wọ́n túnra wọn kì mọ́ o. Èyí tí wọ́n kíra wọn gangan níwájú bàbá wa Onírìṣà, tí wọ́n ń kíra wọn bọ̀ látẹ̀yìn náà ńlá lò àní ní kí wọ́n tó tún mí kì, kọ́ má dàbí ẹni wípé ohun tí wọ́n fi kì lálákọ̀ọ́kọ́ nǹkan ni wọ́n fi kì í sìn yìí. Á wàá gbé yẹ̀wò síra wọn. Nípa gbígbé yẹ̀wò yìí, àwọn ńlá káyọ̀ ọlọ́gbọ́n olóyè wàá wò ó, ǹjẹ́ olóyè parọ́ sórí kìíní? Ǹjẹ́ ń ṣàfikún rẹ̀? Ǹjẹ́ ń ṣe àyọkúrò rẹ̀? Ǹjẹ́ wọ́n fohùn ọ̀tẹ̀? Ǹjẹ́ wọ́n kìbọnú rẹ̀? Á wàá bí wọn gbé yẹ̀wò kí wọ́n jọ̀. Tí wọ́n bá wá jọ̀ dáadáa, ní tí ń jó òtítọ́, tí ń jó òdodo, yóò fojú wọn bẹ́ẹ̀ ni.
Àjàbí ọ̀sẹ̀ bọ̀rẹ̀.
Orí adé
ọmọ aládé òde ọ̀sùnmọ̀lé wọn mú mi àwẹ̀.
Ládé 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 wọn alálàáfin Tàbí
ládé. ọmọpàdé aládìkún ni wọ́n gbà fáláàfin.
Adé yín
adé òde adé ní ẹ̀yìn ọmọ akin òrójú ọ̀wẹ̀.
Kílẹ̀ yín fi ń pàtàkì Orílẹ̀ yín
Aládìkún lé. fi ń pàtàkì. Àjàbí ọ̀sẹ̀ bọ̀rẹ̀.
Orí adé
ọmọ aládé òde ọ̀sùnmọ̀lé wọn mú mi àwẹ̀.
Ládé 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 wọn alálàáfin Tàbí
ládé. ọmọpàdé aládìkún ni wọ́n gbà fáláàfin.
Adé yín
adé òde adé ní ẹ̀yìn ọmọ akin òrójú ọ̀wẹ̀.
Kílẹ̀ yín fi ń pàtàkì Orílẹ̀ yín
Aládìkún lé. fi ń pàtàkì. Àjàbí ọ̀sẹ̀ bọ̀rẹ̀.
Orí adé
ọmọ aládé òde ọ̀sùnmọ̀lé wọn mú mi àwẹ̀.
Ládé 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 wọn alálàáfin Tàbí
ládé. ọmọpàdé aládìkún ni wọ́n gbà fáláàfin.
Adé yín
adé òde adé ní ẹ̀yìn ọmọ akin òrójú ọ̀wẹ̀.
Kílẹ̀ yín fi ń pàtàkì Orílẹ̀ yín
Aládìkún lé. fi ń pàtàkì. Àjàbí ọ̀sẹ̀ bọ̀.
Ẹ̀rọ àrí yẹn ní fi ń jẹ́ wípé ètò tèmi, ọmọ ọ̀dọ̀ àgbà ni mí, ọmọ àdàgbà pọ́nbélé ni mo gbóko hánrán, òkó kó mi dáadáa, mo súnmọ́ àwọn àgbà ilẹ̀ fi ń gbádùn ètò mi. Kò sí nǹkan méjì ilẹ̀ fi ń gbádùn ètò mi, a sì ní figbá kan bọ̀ kan nú, a ní figbá kan bọ̀ kan nú, torí wípé òtítọ́ ní gbéni lékè, òtítọ́ ní gbéni débi tá à ń lọ pẹ̀lú rọrùn. Gbogbo bó ti lè wù kí ilà yìí lo òkè ilẹ̀ ọ̀pọ̀ tó, àbórí rẹ̀ tá a fi dọ̀hún ni tí ò ní sí wàhálà. Tá a bá wá wò yìí ń tán, tá a farabalẹ̀, ètò wa gbé wa délùú Ògbómọ̀ṣọ́.
Ń gbé wa dọ́dọ̀ bàbá mi. Bàbá mi sọ ohun tìlú Ògbómọ̀ṣọ́. Mo sí fìlà fúri adé bàbá, mo sí fìlà fún Olúgbọ́n, mo sí fìlà fún gbogbo ẹ̀yin lọ́balọ́ba káàkiri gbogbo ilẹ̀ Yorùbá pátápátá. Fọláàfin bàbá wa Aláàfin ìlú Ọ̀yọ́ kú bàbá yèyí, bàbá wa Ọ̀dẹ́rẹ̀ṣà, mo sí fìlà fún gbogbo yín. Ilẹ̀ Yorùbá ò ní bàjẹ́. Ìmú adélú Ògbómọ̀ṣọ́, Ògbómọ̀ṣọ́ ajílété, ibi tẹ́ ti ń jẹ ká kan tó mú kọ yẹn gan ìmọ̀jú àárín náà lọ. Ń gbé wa débẹ̀ lọ́dọ̀ bàbá wa His Imperial Majesty Ọba Àfọlábí Ọláoyè Ọládùnní Ghandi Òrùmọ̀gẹ́gẹ́ kẹta. Ń gbé wa débẹ̀. Tí n bá wá gbé wa débẹ̀, kì í wá sọ̀dọ̀ bàbá gan ní gbé yín lọ o, torí tí n bá tún gbé yín lọ ọ̀dọ̀ bàbá, kọ́ wá tó di pé ọ̀rọ̀ tí bàbá bá tún sẹ́tù fẹ́ máa tẹ́ǹjì ọ̀rọ̀, ìní gbé yín lọ́dọ̀ bàbá. Ìdílé wọn gangan ìní gbé yín lọ, ń gbé yín lọ ìdílé wọn. Sẹ́ẹ̀dẹ̀ mọ̀ pé ìlú Ògbómọ̀ṣọ́ ni ìlú akíkanjú ni o. Wọ́n ròyìn Ògbómọ̀ṣọ́ láyé jọ̀hún dì sí kàkàkà wọ́n wà, kàkà lògbómọ̀ṣọ́ wà. Wọ́n lógun Ọ̀jájá kó gbògbómọ̀ṣọ́, adẹnu ọkọ̀ àsinmi, adẹnu ọkọ̀ àsinmi, adẹnu ọkọ̀ òwò àsinmi, ogun Ọ̀jájá kókó Ògbómọ̀ṣọ́, adẹnu ọkọ̀ àsinmi. Mo níhùn ó wí ò, ẹ jẹ́ kí n wí. Mo níhùn ó sọ ò, ẹ jẹ́ kí n rò. Ògúnmọ́lá ló lè ròyìn ogun ìjàyè ògùn. Ọlọ́run mi o, ó tún ń lọ lórí díẹ̀díẹ̀. Àtẹ̀lé Ògbómọ̀ṣọ́ ìwà gbé wa dé ọ̀dọ̀ àwọn ìdílé tí ń jọba gangan. Àwọn ní ọ̀yẹ́jú ọ̀rọ̀ yẹn o, àwọn ò sì ní mọ̀ pé àwọn ti yanjú ọ̀rọ̀. Ìwà gbé wa déwájú wọn. Tí n bá gbé wa déwájú wọn, á wàá béèrè wípé á ìtàn kan wà tí ń lọ ńlẹ̀ lọ́wọ́lọ́wọ́ báyìí, ọ̀rọ̀ kan wà tí ń lọ ńlẹ̀ nílùú Ògbómọ̀ṣọ́. Ẹ rí wípé Ògbómọ̀ṣọ́ jẹ́lu olóore, ó jẹ́lu alálùbáríkà, ó jẹ́lu tó jẹ́ wípé wọ́n mọ̀ọ́rẹ́ pọ̀, wọ́n mọ̀ọ́rẹ́ gan-an ni. Ìjọba ṣe wọ́n láàánú oore kan, wọ́n wá dúpẹ́ rẹ̀ fúnjọba, ìyẹn ìjọba Ọ̀yọ́, ìyẹn lábẹ́ bàbá wa Ṣèyí Mákindé, onímọ̀ ẹ̀rọ Ṣèyí Mákindé. Ọlọ́run ní yàgá mọ́ yín dì òkè lókè tẹ̀ wá ń garùn wò yẹn pẹ̀lú ògùntàn náà bá ẹ̀ débẹ̀, ìrọ̀rùn lẹ́ẹ̀fi débẹ̀ tí ò ní nira. Àga náà wà ní gbóná mọ́ yín dì í, wọn ò ní yẹ̀ mọ́ yín dì í, ẹsẹ̀ àgágò ní báyìí tẹ̀ nǹkan wà ṣubú yakata. Àmì àṣẹ. Bàbá wa ṣoore fún wọn. Ẹ rí wípé ń pa ìtàn wọn ní ìtọ̀sẹ̀ lọ́lọ́yọ̀ọ́, Adégbọ̀rọ̀ ńlọ́lọ́jọ́ ọba, òwe nípa ìnípa yẹn o, nípa oyè ọba òṣọba, nípa alága àwọn ọba ọ̀sà, alága àwọn ọba ní ilẹ̀ Ọ̀yọ́ State, nílẹ̀ Ọ̀yọ́ State. Ẹ rí i pé rúkèrúdò kan wáyé láìpẹ́ yìí, àìgbọ́ra ẹni kan wáyé. Ó wá jẹ́ pé gómìnà gangan ló bá wọn ṣẹ́tù àárín yẹn. Ìgbà wọn wá bá wọn yanjú ẹ̀ tán, tí wọ́n sọ bó ti yẹ kó rí, tí wọ́n rìn bó ti tọ́, bó ti yẹ, tó wá jẹ́ pé táwọn Ògbómọ̀ṣọ́ ń pariwo gangan ìlọ́wọ́ jẹ́ ń tọ́ padà sẹ́, tí gómìnà ò fi gbá kankan bọ̀ kánú tó sì sòjóró, tí wọ́n wá ń dúpẹ́ fún gómìnà wa, bàbá wa Ṣèyí Mákindé, bàbá wo onímọ̀ ẹ̀rọ Ṣèyí Mákindé, àgbo oníyẹ̀mọ́ yín di o, àgbo òní gbóná. Wọ́n wá ń dúpẹ́ fún wọn. Nípa àdúpẹ́ yìí gangan láwárí wípé wọ́n sọ ìtàn kan, àwọn bíi mẹ́ta lọ́sọ̀tàn tí wọ́n gé mọ́ra wọn lọ́wọ́ kúkùkú, tó sì mọ́gbọ́n dání, tó mú làákàyè dání, tó dòdò dúró mẹ́sáká, òdodo fojú hàn gedegbe, tó wá jẹ́ pọ̀rọ̀ tí wọ́n sọ kalẹ̀ yìí, ó wá jẹ́rìí sí ọ̀rọ̀ olóyè Sunday Igboho. Wọn ò dárúkọ wọn bẹ́ẹ̀ o, ṣùgbọ́n ọ̀rọ̀ tí ń lọ ńlẹ̀ gangan, ọ̀rọ̀ ń wá kílíà rẹ̀. Ọ̀nà wo lọ́gbà kílíà rẹ̀? Ó ní wípé wọ́n sọ ń bi ìtàn, wọ́n sọ débẹ̀ wípé adé aládékún ni wọ́n gbà fún Aláàfin.
Ewa ti rí tí wọ́n tún wá sọ pé ìtàn ń bẹ ńlẹ̀. Ọ̀yọ́ empire ti wó, Ọ̀yọ́ empire ti wó. Olúgbọ́n ọ̀nà Ìdọ̀fìn lọ́wà nílùú wọn ní Sàkín.
A kí gbogbo olólùfẹ́ ìkànnì Ògbómọ̀ṣọ́ Focus TV káàkiri àgbáyé. Èyí ni ohun tuntun tí a tún mọ́tò yìí wá. Tí ẹ kò bá gbàgbé, láàrin ọ̀sẹ̀ tá a wà yìí, àwọn mọ́gàjí ìdílé márààrún tó ń jẹ Ṣọ̀ún nílùú Ògbómọ̀ṣọ́, wọ́n kọ lẹ́tà àpilẹ̀kọ sí ìjọba ìpínlẹ̀ Ọ̀yọ́ lórí ìjókòó Ìṣèjọba àwọn lọ́balọ́ba ní ìpínlẹ̀ Ọ̀yọ́. Ṣùgbọ́n lẹ́ni pẹ̀lú èsì tí wọ́n dá padà fún wọn lórí àbájáde ọ̀rọ̀ náà, àwọn mọ́gàjí yìí wọ́n fẹ́ fi ìdùnnú wọn hàn, ayọ̀ wọn àti móore ohun tí ìjọba ìpínlẹ̀ Ọ̀yọ́ tó ṣe fún wọn. Ṣùgbọ́n ká tó lọ síbẹ̀, èyí ni iṣẹ́ ìwádìí tí àwa náà ṣe lórí ọ̀rọ̀ náà. Gbogbo ẹ̀yin ará ilé tẹ̀ ń wò mí, ẹ wo ilé tẹ̀ ń wò yìí. Ilé yìí ni wọ́n ń pè ní ilé Atọ́yọ̀tẹ̀ ní ìlú Ògbómọ̀ṣọ́, ní àdúgbò tó ń pè ní Ìsàlẹ̀ Àfọ̀n. Gẹ́gẹ́ bí iṣẹ́ ìwádìí àti ìtàn, ó fi yé wa pé ilé yìí, nígbà tí Ọ̀yọ́ àná tó wó, ilé yìí ni àwọn Ọ̀yọ́ Prince Àtìbà ló kọ́kọ́ dé sí nílùú Ògbómọ̀ṣọ́. Àmọ́ gẹ́gẹ́ bí ntítàn fi yé wa ni pé àwọn Ògbómọ̀ṣọ́ ti gbà wọ́n láyè already náà, ṣùgbọ́n wọ́n wá padà jẹ́ kó yé wa nínú ìtàn náà pé àwọn àgbàlagbà tó wà lóde ńgbà náà wọ́n dífá, wọ́n wá sọ fún wọn pé kí wọ́n má gbà, kí wọ́n má jẹ́ kí Aláàfin ìgbà náà kó dúró ní agbègbè yìí nílùú Ògbómọ̀ṣọ́, torí pé ó ṣeé ṣe kí orúkọ ilé yìí kó bo ìlú Ògbómọ̀ṣọ́ mọ́lẹ̀. So ìgbà náà ni wọ́n wá gbìmọ̀ pọ̀ wípé kí Aláàfin kó lọ sí àgọ́ Ọ̀yọ́, àgọ́dọ̀yọ́ tán wà lẹ́nìí ní Àtìbà. Wọ́n fi Aláàfin sí àárín ìgbogbo bẹ̀ wípé kí Tìmí Ẹdẹ kó máa protect ẹ̀ ní apá ibi, kí Ògbómọ̀ṣọ́ kó máa protect ẹ̀ ní apá àríwá, kí àwọn ọmọ ogun Ìbàdàn náà kan sì máa ṣọ́ ní apá ìbùwọ̀ oòrùn, títí tí wọ́n sì fi wà ní Ọ̀yọ́ tèní. A sọ eléyìí láti bu ẹnu àtẹ́ àbí láti ya ìlú kankan balẹ̀, àmọ́ à ń fẹ́ eléyìí sọ nípa àjọṣepọ̀ tó wà láàrin Ọ̀yọ́ àtògbómọ̀ṣọ́ tó ti wà látayé báyé sẹ́yìn. Ara rẹ̀ náà wá ní àwọn mọ́gàjí ìdílé márààrún náà, wọ́n wá fẹ́ fi ẹ̀mí ìmoore hàn, ìdúpẹ́ sí ìjọba ìpínlẹ̀ Ọ̀yọ́ pẹ̀lú ìgbésẹ̀ tí wọ́n gbé lórí ọ̀rọ̀ náà, bó ṣe tẹ́ wọn lọ́rùn sí. Ẹ jẹ́ ká gbọ́ lẹ́nu wọn. Bàbá wa, ẹ káàsán o.
Ẹ káàsán.
A kí yín púpọ̀. Ẹ dákun, ẹ bá wa dárúkọ yín fáwọn aráalé tó ń wò wá.
Èmi ní ọmọọba Ọláwuyì Oyèláyọ̀ Kìtàbí, mágàjí ìdílé Abúmọ́kù Tí ń jẹ sọ.
Tọ̀. Tí jẹ Ṣọ̀ún.
Àwọn àdílé tàdókòlẹ̀, ìdílé Gbágun ni Alhaji Sikiru Oyèlámì Gbágun. Ẹni tó mẹ́lápá làáfíà ó ní Stephen Ìlúfóyè Láyọ̀dé, ìdílé Ọdún Àrò. A dúpẹ́ púpọ̀ lọ́wọ́ ìjọba ní tí wọ́n ṣe fún wa. Wọ́n gbọ́ ìgbé wa, wọ́n ò fẹ́ kí ọ̀rọ̀ ṣètò dàrú ni, torí pé bàbá wa tó gbéṣẹ̀ wọ́n ti jẹ alága lọ́balọ́ba yìí. Ewa ti rí tí wọ́n tún wọ́n sọ pé ìtàn ń bẹ ńlẹ̀. Ọ̀yọ́ empire ti wó, Ọ̀yọ́ empire ti wó. Olúgbọ́n ọ̀nà Ìdọ̀fìn lọ́wà nílùú wọn ní Sáàkín. Àwọn Àrẹ̀sà wọ́n ń bẹ ń Bàdàn, wọ́n ń bẹ ń Lọrin, wọ́n ń bẹ l'Ógbómọ̀ṣọ́. Olúgbọ́n tẹ wí yìí, baálẹ̀ Òkèlè wọ́n fà lọ ń di pàǹgọ̀rọ̀ níwájú ilé baálé Òkèlè níbẹ̀ lọ́nà tààrà ń bẹ̀ lọ́wà. The first Olúgbọ́n l'Ógbómọ̀ṣọ́, Olúgbòde ni, Olúgbòde ni. Tó náà kọ ìtàn bẹ́lẹ̀ ńgbà tí Ọ̀yọ́ kì tú tán, Prince Àtìbà ọwọ́ sógbómọ̀ṣọ́, ilé atọ́yọ̀ tẹ̀ ní sàlẹ̀ Àfọ̀n ńlọdẹ sí. Àwọn ìdílé 11 ni wọn lọ́mọ tẹ̀mẹ́ l'Ógbómọ̀ṣọ́ yìí. Máa kà díẹ̀ fún yín. Ìdílé Adésínà Adésí ńbẹ̀ńbẹ̀, ìdílé Sẹ̀kẹ̀ngbẹ̀dẹ̀ ńbẹ̀ńbẹ̀, ìdílé Ọ̀sọ́mọba ńbẹ̀ńbẹ̀, ìdílé Ọ̀gbọ̀ ńbẹ̀ńbẹ̀. Wọn lọ́mọ wọn bẹ̀ l'Ógbómọ̀ṣọ́ yìí. Ìdílé Àdìsólúkọ̀tún nítara ńbẹ̀ńbẹ̀. Tó náà kọ́ ni pé ìtàn ń bẹ dáadáa. Àwa la sì fi Prince Àtìbà sí àgọ́dọ̀já níbẹ̀ yẹn.
Àgọ́ Ọ̀jà.
Àgọ́ Ọ̀já lọ́wà. A ní kí Ìbàdàn àtògbọ̀nsọ kí wọ́n máa sọ. Tó náà kọ́ àwa ní tàn tó bá tó tẹ̀lé wa tá à fi ń béèrè tán, tá à fi ń béèrè ẹ̀tọ́ wa. A ti dúpẹ́ lọ́wọ́ ìjọba ní tí wọ́n ṣe yìí pẹ̀lú àwọn mọ́gàjí Ìbàdàn àti àwọn àjòyè Ìbàdàn. A dúpẹ́ Ọlọ́run.
Ìjọba Ọ̀yọ́ kò ní dà lálẹ́, àwa náà lọ́nà ìjọba bàjẹ́. A kí gómìnà wa Ṣèyí Mákindé pẹ̀lú tó ṣe fún àyè tí ilé ìjọba, ilé ìgbìmọ̀ aṣòfin tí wọ́n sì fani fọ́ sí. Ẹ̀mí ọlọ́gbọ́, ẹ̀mí àwa náà ogun lóò ní bàjẹ́. Bọ́rọ̀ lè jẹ́nu ìtàn bẹ́lẹ̀ àkànṣe mọ́ni. Àwa gangan lólórí ogun tá a jẹ́ kí Fúlàní ó fi ìdàbọ̀ òkun. Ààrẹ Ọ̀nà Kakanfò ní sì ń bẹnu Johnson Street náà lónà nǹkan pé ìjẹ́ nìyẹn mọ́ sọ síkú ẹjọ́ ìyẹnjọ́ ẹ̀ náà tó dá sí.
Bàbá wa.
A ní gba àkókò, ṣùgbọ́n níbi tí inú wa dùn dé pẹ̀lú ìgbésẹ̀ míì tí gómìnà gbé, ó jẹ́ ayọ̀ fún wa. Ọlọ́run Olódùmarè kò ní dá ọpọlọ wọn rú, wọ́n máa máa ṣe. Gbogbo àlàáfíà tí wọ́n sì ń wá nípínlẹ̀ Ọ̀yọ́, Ọlọ́run ní jẹ́ kó tá wa lọ́wọ́ náà. Àríbá ti ṣe o, àárọ̀ náà yọ pẹ̀lú àbọ̀. Ẹ ṣé.
Inú wa dùn pẹ̀lú tí gómìnà ṣe. A sì gbàládùra pé ibi gíga tí ń ná gà sí, Ọlọ́run ó jọ tẹ̀ lọ́wọ́. Nítorí wípé yínníyínní kẹ́ni sèmí, gómìnà wa, olórí wa ní ìpínlẹ̀ Ọ̀yọ́, ó ti ṣe irun ribiribi fún wa báyìí, nítorí pé ó mú ìtàn lélẹ̀ fún ọjọ́ iwájú ni. Ẹ ti gbọ́ nípa bí Ọ̀yọ́ ṣe wà ní orí ilẹ̀ Ògbómọ̀ṣọ́, torí ilé Ọ̀já Ògbómọ̀ṣọ́ ló wà. Àgọ́ Ọ̀já ni ó di Ọ̀yọ́ ní ìsìn. Tí a bá wá tó ń trace history lọ, Aládìkún orí ilẹ̀ Ògbómọ̀ṣọ́ ló wà. Ògbómọ̀ṣọ́ ni wọ́n gba adé fún Aláàfin nígbà tó débí, nítorí pé tí wọ́n bá kìlọ̀ kìbọ̀, wọ́n èpè ládé ládé ládé, Aláàfin ọ̀ládé, adé Aládìkún la gbà fáláàfin. Ó fi hàn wípé Ògbómọ̀ṣọ́ ló fún Aláàfin ládé. Inú wa sì dùn pẹ̀lú wípé history kò sọnù. Ògbómọ̀ṣọ́, látijọ́ wọ́n ti dá Ògbómọ̀ṣọ́ lẹ̀, ibi tó wà náà ló wà yìí. Látijọ́ wọ́n ti dá Ìbàdàn lẹ̀, ibi tó wà náà ló wà ń. Ṣùgbọ́n ó níbi wọ́n dọ̀yọ̀ sí kó tó di pé ó wá bí, kó tó wá di wípé a fi síbẹ̀ hàn láàrin àwa méjèèjì, Ìbàdàn àti Ògbómọ̀ṣọ́. Ṣùgbọ́n ìjọba ìpínlẹ̀ Ọ̀yọ́, wọ́n ṣe dáadáa, inú wa sì dùn sí bó tiẹ̀ lẹ̀ jẹ́ wípé kò sí tí tẹ́ ẹ̀dá lọ́rùn àfikún. Ọlọ́run má pa gómìnà wa fún wa nísìn.
Àmín.
A fẹ́ kó máa ṣe dáadáa báyìí síwájú àti síwájú sí i. Ìpínlẹ̀ Ọ̀yọ́ ò ní bàjẹ́ o, ilé gbogbo wa ò ní bàjẹ́, ìlú wa ò ní bàjẹ́, orílẹ̀-èdè wa yóò máa dùn ní.
Àmín. Lórúkọ yín àti gbogbo ìdílé márààrún, àwọn ìdílé mélòó ni ò sí ń bí báyìí?
Bẹ́ẹ̀.
Ìdílé méjì péré ló kù.
Ẹnìkan aránṣẹ́ ni.
Ẹ̀ránṣẹ́.
Ẹnìkan àgbàtẹ̀.
Ọ̀dà.
Jimilawi làgbàtẹ̀.
So lórúkọ yín àti gbogbo wọn, ẹ dúpẹ́.
Àti lóko ìdílé márààrún, lóko àtàsọ̀rí àti lóko ìdílé márààrún là ń dúpẹ́ lọ́jọba. Ọlọ́jẹ́ mi wọ́n ìjọba náà ò ní bàjẹ́.
Àmín.
Bó jẹ́.
Tọ́, ohun náà lẹ ti gbọ́ lẹ́nu àwọn bàbá wa tí wọ́n jẹ́ mọ́gàjí ìdílé márààrún tí ń jẹ Ṣọ̀ún nílùú Ògbómọ̀ṣọ́, tí wọ́n fi ohun ọpẹ́ wọn ránṣẹ́ sí ìjọba ìpínlẹ̀ Ọ̀yọ́ àti àwọn mọ́gàjí ìdílé tí ń jọba náà nìbàdàn fún fọwọ́sowọ́pọ̀ wọn lórí ọ̀rọ̀ yìí tó fi já sí rere. Lẹ́ẹ̀kan sí i, a dúpẹ́ lọ́wọ́ yín o. Ògbómọ̀ṣọ́ Focus TV náà kò ní bàjẹ́. Ààfin kábíyèsí ọba aláyélúwà tá à ń pè ní Àbátá nílùú Ògbómọ̀ṣọ́, níbi tí ìtàn tó ti tọlẹ̀, òun náà lẹ́ ń wò yìí o. Àyìn bàbá wa, a dúpẹ́ púpọ̀ lọ́wọ́ yín, á rí yín pẹ́ o, ẹ ṣeun.
Ìyẹn láyé John o.
Ayé ìjọ ni, kì í ṣe tìsínyìí. Wọ́n sọ̀tàn pé ìlú Ìbàdàn látìgbà wọ́n ti tẹ̀ Ìbàdàn kúrò ńbàdàn, ojú kan tó wà náà ló wà dìsín kàn kún sí ni, ń kún sí ni, ń kún sí ni, ìyẹn ń pọ̀ ńbẹ̀ sí ni. Ọlọ́run ní bàálù Ìbàdàn jẹ́, ìlú Ìbàdàn ò ní tú. Wọ́n tún wá sọ̀rọ̀ kan ìlú míì náà pé ìlú náà ti wà rí láyé ìjọ́un, ṣùgbọ́n ibi tó wà kọ́ ni. Wọ́n níbi tó wà kọ́ yẹn. Kódà ìní tàn yìí, wọ́n ní wọ́n ti wá ṣe bí àtìpó abẹ́ bígbà tí yẹn wá sá pamọ́ sọ́dọ̀ èèyàn tí yẹn wá ń lu kan, bóyá ogun ló tú ni, bóyá àrùn ló tú ni, bóyá ikọ́ túlu, ikọ́ fe, bóyá ló túbẹ̀ ni, àmọ́ tó túbẹ̀ yẹn àmọ́ wò bí fídíò yẹn bọ̀. Wọ́n padà wá wá sílùú Ògbómọ̀ṣọ́ tó yẹ pé ẹ má jẹ́ ká tara wa. Wọ́n ló níbi ilé tí wọ́n dé sí, wọ́n sì fi orúkọ wọn sọ ilé nì tí sì ń bẹ dì sẹ́yìn tó jẹ́ bí ẹ̀rí mọ́ jẹ́ mi nṣó. Látara rẹ̀ ni wọ́n ti wá gbé tàn kan kalẹ̀ tó wá fi kan ti aládèkún tọrọ àdé fi yọ ń bẹ̀. Ẹ̀wà ẹgẹ́tì tí mò ń sọ yẹn, inú wa mú mi ronú lẹ́yìn pé bí ìgbà tó jẹ́ wípé wọ́n ti gbọ́ sí pé jà ń bẹ ńlẹ̀, tàbí wípé èdè àìyedè kan wà ńlẹ̀ tẹ́lẹ̀ tó wá jẹ́ pé kò wá jọ mọ́. Ṣùgbọ́n ọ̀rọ̀ yìí wá yanjú ọ̀rọ̀. Ìtàn tí wọ́n pa yìí ó yanjú ọ̀rọ̀ tó wà ńlẹ̀ pátápátá, àfi tábà fi tọ̀tẹ̀ sí i, tábà fi tìrìkì sísì nìkan ló kù. Ibo ládé ti dórí Aláàfin ìlú Ọ̀yọ́? Ta ló ládé? Ibo wọ́n ti rí adé? Ẹwà àárín yẹn ń sìn báyìí, adé ta wọ́n gbà, ibo wọ́n ti rí i? Àárín yẹn ń sìn mọ́ afẹ́kẹ́ tẹ̀lé mi tí ó àfi yé wa wípé bàbá wo Olóyè Sunday Igboho ò jẹ̀bi. Ṣùgbọ́n mo tún dúpẹ́ lọ́wọ́ wọn, mo dúpẹ́ fọlọ́run wípé wọ́n tọrọ àforíjì wípé à ní táwọn sọ kò rí bẹ́ẹ̀. Bàbá yín ṣe máa bá yín jà, á sì máa yẹ̀yẹ́ yín, àlè yẹ̀yẹ́ yín, bàbá bàbá wa lẹ jẹ́. Ẹ dẹ̀ rí pé bí àwọn fọ́nátì ń ṣe bọ̀ látẹ̀yìn, ẹ rí i pé ọmọ bàbá wo Olóyè Sunday Igboho kan wà tó súnmọ́ wọn pẹ́kípẹ́kí, tó dàbí ẹni pọ́ yọnu sí ọ̀rọ̀ bàbá wa Olúgbọ́n, ọba Francis Olúgbọ́n tó ilé gbọ́n, pẹ̀lú bàbá wa His Imperial Majesty Ọba Afọlábí Ọláoyè Ọládùnní Ghandi Òrùmọ̀gẹ̀gẹ̀ kẹta, tó ní wọn ọ̀rọ̀ òun ṣẹ́ o, tó sàbùkù fún bàbá wa His Imperial Majesty Ọba Afọlábí Ghandi. Ẹ rí i pé mo jáde ńgbà yẹn, mo fi ní ẹwù àwọn fọ́nrán lọ sẹ́yìn. Mo jáde tí mo bá wí pé Yorùbá Nation là ń ṣe, ẹ fẹ́ wá bá bàbá bá ṣe tí ọ̀dà tánrìnrìn tí ọ̀dà tí báwí ọba wà, ẹ má fi kọ́ Yorùbá Nation lọ́rùn, ẹ má sọ Yorùbá lórúkọ ní orúkọ Yorùbá Nation kórúkọ kórúkọ. Ètò tá a fi ń tó bọ̀ láti ilẹ̀, táwọn aṣíwájú wa fi ń tó bọ̀, tó dé ọ̀jẹ́ wípé ìjà ò wá ń bẹ̀, tí ò gbéjà dání, tí ò gbé wàhálà dání, tí ò gbé èbú dání, tí ò sì gbọ́mọ ta dání, tí ó sì gbé jàǹdùkú wọnú rárá, tí ò sì padà dúdú wà ń bẹ̀. Bá a ti ń tó náà ní ẹja mọ́ tó lọ. Tó bá di pé wàá ń bọ́ tá ń sìn yìí, òun bọ́ ọba kan fọ́ba kan, ọba kan náà la mọ̀ pé ọba kan bẹ́ẹ̀ lẹ̀ Yorùbá pé kántáfìtì ni, ìyẹn lolúwo tìlú wo. Ẹ̀ dẹ̀ rí i pé gbogbo ayé pátápátá ló dojúkọ. Bí yẹn bá dojúkọ irú rẹ̀, àní fèsì, kò sí ní tá a sọ lé lórí. Ṣùgbọ́n àwọn yòókù wọ́n fi làákàyè ṣe, wọ́n fọgbọ́n ṣe. Àwọn sì ni bàbá wa, láì ṣe pé a bá rí ìyọ́nú wọn, láì ṣe pé a bá rójú rere wọn, gbogbo tá à ń jà fún yìí kò rọrùn láti jà fún, àfi kó bá a lọ́wọ́ sí i. Ìdí nù táwọn tọ́ba míì bá lọ́wọ́ sí ń sìn lójú ẹsẹ̀, ìdùnnú wa nì. Tá a bá gbé dọ́dọ̀ ọba míì pé Yorùbá ní ṣe bá fọwọ́ sí o, tẹ́sí fọwọ́ sí lójú ẹsẹ̀, ijó la máa jó, ayọ̀ la máa yọ̀. Tá a bá sì dọ́dọ̀ ọba míì náà tán láwọn máa ronú sí i, a lè mú wọn lágídí, a sì ní bú wọn. A máa gbàdúrà náà ní kọ́lọ̀ ń jẹ́ kí wọ́n lè bá wa lọ́wọ́ sí i. Kò sí ní tá a ṣe jù bá ń lọ, a gbọ́dọ̀ mẹ́nì kankan lọ́tà. Ẹnì pé mo jáde ńgbà yẹn, ara ọ̀rọ̀ ni wọ́n ń ṣẹ̀ yìí. Kí ni bàbá wo Olóyè Ìgbòho sọ ọ́ sì kí wọ́n ṣe tí a ti change ọ̀rọ̀ mọ́ wọn lọ́wọ́? Ṣùgbọ́n ẹ tẹ̀lé mi délùú Ògbómọ̀ṣọ́ ká wá lọ gbọ́ ìtàn gangan, ká lọ gbọ́ nídìílé àwọn tí ń jẹ, tí wọ́n lẹ́tọ̀ọ́ sí láti di Ṣọ̀ún ìlú Ògbómọ̀ṣọ́, tí wọ́n lẹ́tọ̀ọ́ sí láti dìbò àbí láti yàn lára wọn, àwọn ìdílé márùn àbí mélòó tẹ́ni ẹ̀ ń joyè Ṣọ̀ún ìlú Ògbómọ̀ṣọ́ gangan. Ẹ já lọ gbọ́ tàn lẹ́nu wọn. Ẹ tẹ̀lé mi ká lọ kí tàn ó tún wá tan ìmọ́lẹ̀ sí i, kọ́ tàn mọ́lẹ̀ sí i tí bàbá wo Olóyè Sunday Igboho sọ bí wọ́n ṣe kíra wọn níwájú bàbá wo Onírìṣà. Ǹjẹ́ Ṣé ìjà wọn fi dálẹ̀ ni, àbí wọ́n kàn kíra wọn ẹ̀sìn máa ń kíra wọn bọ̀ wá, àbí àwọn èèyàn tí ń jẹ̀ mọ́ wọn lọ́wọ́? Ẹ tẹ̀lé mi ká lọ ká gbádùn ẹ̀, ká kẹ́kọ̀ọ́ ńbẹ̀.
Ewa ti rí tí wọ́n tún wá sọ pé ìtàn ń bẹ ńlẹ̀. Ọ̀yọ́ empire ti wó, Ọ̀yọ́ empire ti wó. Olúgbọ́n ọ̀nà Ìdọ̀fìn àlọ́wà nílùú wọn ní Sáàkín.
A kí gbogbo olólùfẹ́ ìkànnì Ògbómọ̀ṣọ́ Focus TV káàkiri àgbáyé. Èyí ni ohun tuntun tí a tún mọ́tò yìí wá. Tí ẹ kò bá gbàgbé, láàrin ọ̀sẹ̀ tá a wà yìí, àwọn mọ́gàjí ìdílé márààrún tó ń jẹ Ṣọ̀ún nílùú Ògbómọ̀ṣọ́, wọ́n kọ lẹ́tà àpilẹ̀kọ sí ìjọba ìpínlẹ̀ Ọ̀yọ́ lórí ìjókòó ìṣèjọba àwọn lọ́balọ́ba ní ìpínlẹ̀ Ọ̀yọ́. Ṣùgbọ́n lẹ́nìí, pẹ̀lú èsì tí wọ́n dá padà fún wọn lórí àbájáde ọ̀rọ̀ náà, àwọn mọ́gàjí yìí wọ́n fẹ́ fi ìdùnnú wọn hàn, ayọ̀ wọn àti móore ohun tí ìjọba ìpínlẹ̀ Ọ̀yọ́ tó ṣe fún wọn. Ṣùgbọ́n ká tó lọ síbẹ̀, èyí ni iṣẹ́ ìwádìí tí àwa náà ṣe lórí ọ̀rọ̀ náà. Gbogbo ẹ̀yin ará ilé tẹ̀ ń wò mí, ẹ wo ilé tẹ̀ ń wò yìí. Ilé yìí ni wọ́n ń pè ní ilé Atọ́yọ̀tẹ̀ ní ìlú Ògbómọ̀ṣọ́, ní àdúgbò tó ń pè ní Ìsàlẹ̀ Àfọ̀n. Gẹ́gẹ́ bí iṣẹ́ ìwádìí àti ìtàn, ó fi yé wa pé ilé yìí, nígbà tí Ọ̀yọ́ àná tó wó, ilé yìí ni àwọn Ọ̀yọ́ Prince Àtìbà ló kọ́kọ́ dé sí nílùú Ògbómọ̀ṣọ́. Àmọ́ gẹ́gẹ́ bí ntítàn fi yé wa ni pé àwọn Ògbómọ̀ṣọ́ ti gbà wọ́n láyè already náà, ṣùgbọ́n wọ́n wá padà jẹ́ kó yé wa nínú ìtàn náà pé àwọn àgbàlagbà tó wà lóde ńgbà náà, wọ́n dífá, wọ́n wá sọ fún wọn pé kí wọ́n má gbà, kí wọ́n má jẹ́ kí Aláàfin ìgbà náà kó dúró ní agbègbè yìí nílùú Ògbómọ̀ṣọ́, torí pé ó ṣeé ṣe kí orúkọ ilé yìí kó bo ìlú Ògbómọ̀ṣọ́ mọ́lẹ̀. So ìgbà náà ni wọ́n wá gbìmọ̀ pọ̀ wípé kí Aláàfin kó lọ sí àgọ́ Ọ̀yọ́, àgọ́dọ̀yọ́ tán wà lẹ́nìí ní Àtìbà. Wọ́n fi Aláàfin sí àárín ìgbogbo bẹ̀ wípé kí Tìmí Ẹdẹ kó máa protect ẹ̀ ní apá ibi, kí Ògbómọ̀ṣọ́ kó máa protect ẹ̀ ní apá àríwá, kí àwọn ọmọ ogun Ìbàdàn náà kan sì máa ṣọ́ ní apá ìbùwọ̀ oòrùn, títí tí wọ́n sì fi wà ní Ọ̀yọ́ tèní. A sọ eléyìí láti bu ẹnu àtẹ́ àbí láti ya ìlú kankan balẹ̀, àmọ́ à ń fẹ́ eléyìí sọ nípa àjọṣepọ̀ tó wà láàrin Ọ̀yọ́ àtògbómọ̀ṣọ́ tó ti wà látayé báyé sẹ́yìn. Ara rẹ̀ náà wá ní àwọn mọ́gàjí ìdílé márààrún náà, wọ́n wá fẹ́ fi ẹ̀mí ìmoore hàn, ìdúpẹ́ sí ìjọba ìpínlẹ̀ Ọ̀yọ́ pẹ̀lú ìgbésẹ̀ tí wọ́n gbé lórí ọ̀rọ̀ náà, bó ṣe tẹ́ wọn lọ́rùn sí. Ẹ jẹ́ ká gbọ́ lẹ́nu wọn. Bàbá wa, ẹ káàsán o.
Ẹ káàsán.
A kí yín púpọ̀. Ẹ dákun, ẹ bá wa dárúkọ yín fáwọn aráalé tó ń wò wá.
Èmi ní ọmọ ọba Ọláwuyì Oyèláyọ̀ Kìtàbí, mágàjí ìdílé Abúmọ̀kù tí ń jẹ sọ.
tọ̀ Tí jẹ Ṣọ̀ún.
Àwa ìdílé tàdókòlẹ̀, ìdílé Gbágun ni Alhaji Sikiru Oyèlámì Gbágun. Ẹni tó mẹ́lápá làáfíà ó ní Stephen Ìlúfóyè Láyọ̀dé, ìdílé Ọdún Àrò. A dúpẹ́ púpọ̀ lọ́wọ́ ìjọba ní tí wọ́n ṣe fún wa. Wọ́n gbọ́ ìgbé wa, wọ́n ò fẹ́ kí ọ̀rọ̀ ṣètò dàrú ni, torí pé bàbá wa tó gbéṣẹ́, wọ́n ti jẹ alága lọ́balọ́ba yìí. Ewa ti rí tí wọ́n tún wá sọ pé ìtàn ń bẹ ńlẹ̀. Ọ̀yọ́ empire ti wó, Ọ̀yọ́ empire ti wó. Olúgbọ́n ọ̀nà Ìdọ̀fìn àlọ́wà nílùú wọn ní Sáàkín. Àwọn Àrẹ̀sà wọ́n ń bẹ ń Bàdàn, wọ́n ń bẹ ń Lọrin, wọ́n ń bẹ l'Ógbómọ̀ṣọ́. Olúgbọ́n tẹ wí yìí, baálẹ̀ Òkèlè wọ́n fà lọ ń di pàǹgọ̀rọ̀ níwájú ilé baálé Òkèlè níbẹ̀ lọ́nà tààrà ń bẹ̀ lọ́wọ́. The first Olúgbọ́n l'Ógbómọ̀ṣọ́, Olúgbòde ni, Olúgbòde ni tó náà kọ ìtàn bẹ́lẹ̀. Ńgbà tí Ọ̀yọ́ kì í tú tán, Prince Àtìbà ọwọ́ sógbómọ̀ṣọ́, ilé atọ́yọ̀ tẹ̀ ní sálẹ̀ Àfọ̀n ńlọdẹ sí. Àwọn ìdílé 11 ni wọn lọ́mọ tí a mẹ́lógbómọ̀ṣọ́ yìí.
Máa ka díẹ̀ fún yín. Ìdílé Adésínà Adésí ńbẹ̀ńbẹ̀, ìdílé Sẹ̀kẹ̀ngbẹ̀dẹ̀ ńbẹ̀ńbẹ̀, ìdílé Ọ̀sọ́mọba ńbẹ̀ńbẹ̀, ìdílé Ọ̀gbọ̀ ńbẹ̀ńbẹ̀, wọn lọ́mà wọn bẹ̀ lóògùn ọ̀sọ́ yìí. Ìdílé Àdìsólùkọ̀tún nítara ńbẹ̀ńbẹ̀. Tó náà kọ́ ni pé ìtàn ń bẹ dáadáa. Àwa la sì fi Prince Àtìbà sí àgọ́dọ̀já níbẹ̀ yẹn.
Àgọ́ Ọ̀jà.
Àgọ́ Ọ̀já lọ́wà. A ní kí Ìbàdàn àsókùn sọ fún ọmọ sọ tó náà kọ́. Àwa ní tàn tó bá tó tẹ̀lé wa tá à fi ń béèrè tán, tá à fi ń béèrè ẹ̀tọ́ wa. A sì dúpẹ́ lọ́wọ́ ìjọba ní tí wọ́n ṣe yìí pẹ̀lú àwọn mọ́gàjí Ìbàdàn àti àwọn àjòyè Ìbàdàn. A dúpẹ́ Ọlọ́run, ìjọba Ọ̀yọ́ kò ní dà lẹ́lẹ́. Àwa náà lọ́run ìjọba jẹ́. A kí gómìnà wa Ṣèyí Mákindé pẹ̀lú tó ṣe fún àyè tí ilé ìjọba, ilé ìgbìmọ̀ aṣòfin tí wọ́n sì fani fọ́ sí. Ẹ̀mí ọlọ́gbọ́, ẹ̀mí àwa náà ogun lóò ní bàjẹ́. Bọ́rọ̀ lè jẹ́nu ìtàn bẹ́lẹ̀ akànṣẹ́ mọ́ni. Àwa gangan lólórí ogun tá a jẹ́ kí Fúlàní ó fi ìdàbọ̀ òkun. Ààrẹ Ọ̀nà Kakanfò ní sì ń bẹnu Johnson sì náà lónà nǹkan pé ìjẹ́ nìyẹn mọ́ sọ síkú ẹjọ́ ẹ̀ẹ́dẹ́ tó dá sí.
Bàbá wa.
A ní gba àkókò, ṣùgbọ́n níbi tí inú wa dùn dé pẹ̀lú ìgbésẹ̀ mẹ́ẹ̀ tí gómìnà gbé, ó jẹ́ ayọ̀ fún wa. Ọlọ́run Olódùmarè kò ní í da ọpọlọ wọn rú, wọ́n máa máa ṣe. Gbogbo àlàáfíà tí wọ́n sì ń wá nípínlẹ̀ Ọ̀yọ́, Ọlọ́run ní jẹ́ kó tá wa lọ́wọ́ náà. Àríbá ti ṣe o, àárọ̀ náà yọ gbogbo àbọ̀. Ẹ ṣé.
Inú wa dùn pẹ̀lú tí gómìnà ṣe. A sì gbàládùra pé ibi gíga tí ń ná gà sí, Ọlọ́run ó jọ tẹ̀ lọ́wọ́, nítorí wípé yínníyínní kẹ́ni sèmí. Gómìnà wa, olórí wa ní ìpínlẹ̀ Ọ̀yọ́, ó ti ṣe irun ribiribi fún wa báyìí, nítorí pé ó mú ìtàn lélẹ̀ fún ọjọ́ iwájú ni. Ẹ ti gbọ́ nípa bí Ọ̀yọ́ ṣe wà ní orí ilẹ̀ Ògbómọ̀ṣọ́, torí ilé Ọ̀já Ògbómọ̀ṣọ́ ló wà. Àgọ́ Ọ̀já ni ó di Ọ̀yọ́ ní ìsìn. Tí a bá wá tó ń trace history lọ, Aládìkún orí ilẹ̀ Ògbómọ̀ṣọ́ ló wà. Ògbómọ̀ṣọ́ ni wọ́n gba adé fún Aláàfin nígbà tó débí, nítorí pé tí wọ́n bá kìlọ̀ kìbọ̀, wọ́n èpè ládé ládé ládé, Aláàfin ọ̀ládé, adé Aládìkún la gbà fáláàfin. Ó fi hàn wípé Ògbómọ̀ṣọ́ ló fún Aláàfin ládé. Inú wa sì dùn pẹ̀lú wípé history kò sọnù. Ògbómọ̀ṣọ́, látijọ́ wọ́n ti dá Ògbómọ̀ṣọ́ lẹ̀, ibi tó wà náà lọ wà yìí. Látijọ́ wọ́n ti dá Ìbàdàn lẹ̀, ibi tó wà náà lọ wà ń. Ṣùgbọ́n ó níbi wọ́n dọ̀yọ̀ sí kó tó di pé ó wá bí, kó tó wá di wípé a fi síbẹ̀ hàn láàrin àwa méjèèjì, Ìbàdàn àti Ògbómọ̀ṣọ́. Ṣùgbọ́n ìjọba ìpínlẹ̀ Ọ̀yọ́, wọ́n ṣe dáadáa, inú wa sì dùn sí bó tiẹ̀ lẹ̀ jẹ́ wípé kò sí tí tẹ́ ẹ̀dá lọ́rùn àfikún. Ọlọ́run má pa gómìnà wa fún wa nísìn.
Àmín.
A fẹ́ kó máa ṣe dáadáa báyìí síwájú àti síwájú sí i. Ìpínlẹ̀ Ọ̀yọ́ ò ní bàjẹ́ o, ilé gbogbo wa ò ní bàjẹ́, ìlú wa ò ní bàjẹ́, orílẹ̀-èdè wa yóò máa dùn ní.
Àmín. Lórúkọ yín àti gbogbo ìdílé márààrún, àwọn ìdílé mélòó ni ò sí ń bí báyìí?
Bẹ́ẹ̀.
Ìdílé méjì péré ló kù.
Ẹnìkan aránṣẹ́ ni.
Ẹ̀ránṣẹ́.
Ẹnìkan àgbàtẹ̀.
Ọ̀dà.
Jimilawi làgbàtẹ̀.
So lórúkọ yín àti gbogbo wọn.
Àti lórúkọ ìdílé márààrún lóko àtàsọ̀rí àti lórúkọ ìdílé márùn-ún là ń dúpẹ́ lọ́jọba.
Ẹ dúpẹ́.
Ọlọ́jẹ́ mi wọ́n ogun ìjọba náà ò ní bàjẹ́.
Àmín.
Bó jẹ́.
Tọ́ ohun náà lẹ ti gbọ́ lẹ́nu àwọn bàbá wa tí wọ́n jẹ́ mọ́gàjí ìdílé márààrún tí ń jẹ Ṣọ̀ún nílùú Ògbómọ̀ṣọ́, tí wọ́n fi ohun ọpẹ́ wọn ránṣẹ́ sí ìjọba ìpínlẹ̀ Ọ̀yọ́ àti àwọn mọ́gàjí ìdílé tí ń jọba náà nìbàdàn fún fọwọ́sowọ́pọ̀ wọn lórí ọ̀rọ̀ yìí tó fi já sí rere. Lẹ́ẹ̀kan sí i, a dúpẹ́ lọ́wọ́ yín o. Ògbómọ̀ṣọ́ Focus TV náà kò ní bàjẹ́. Ààfin kábíyèsí ọba aláyélúwà tá à ń pè ní Àbátá nílùú Ògbómọ̀ṣọ́, níbi tí ìtàn tó ti tọlẹ̀, òun náà lẹ́ ń wò yìí o. Àyìn bàbá wa, a dúpẹ́ púpọ̀ lọ́wọ́ yín, á rí yín pẹ́ o, ẹ ṣeun.
Gẹ́gẹ́ bí a ti ṣe ń sọ wípé ó di dandan ká gba òmìnira fún ilẹ̀ Yorùbá látàrí gbogbo làásìgbò, gbogbo gbọ́nmi sí omi òtó tí ń ṣẹlẹ̀ sí wa, ó di dandan ká dá dúró lọ́nà ìrọ̀rùn, lọ́nà àlàáfíà, láì ní mógun dání, láì ní mú wàhálà dání. A wá rí wípé ní orílẹ̀-èdè tí Yorùbá bá wọn tò yìí, a rí i pé bàbá ńlá ìyànjẹ ni wọ́n ń ṣe fún ìran wa. Mo fẹ́ kẹ́ ẹ tẹ̀lé wa, kẹ́ ẹ tẹ̀lé wa dé Ìlọrin. Mo fẹ́ kẹ́ ẹ tẹ̀lé wa dé Jẹ́bà. Ẹ rí wípé Jẹ́bà abẹ́ Kwara State ló wà. Ọba abẹ wọ́n ní ọba Yorùbá ni. Wọ́n ní ọba yìí dẹ̀ dúró tán wípé Yorùbá lòun, ọba Yorùbá lòun, gbogbo ọ̀nà. Ẹ wá jẹ́ ká lọ wo tí ń ṣẹlẹ̀ sí. A rí wípé olórí ọba ilẹ̀ Kwara ó jẹ́ bí bòròró ni, bí Fúlàní ni. Ẹ̀wà àárín yẹn ń ṣe yìí. Ẹ wá jẹ́ ká gbé yẹ̀wò, ká wo tí ń ṣẹlẹ̀ ńbẹ̀, ká gbọ́ pẹ̀lú onípọ̀n ẹni olóbìlà ti gbọ́ pọ̀n. Ẹ jẹ́ ká lọ gbọ́ tó ń ṣẹlẹ̀.
Nítọba Jẹ́bà, ohun tí ìjọba Kwara ń ṣe yìí ò má dáa o. Ọba ìlú Jẹ́bà ròyìn ilẹ̀kùn bàbá náà ti wà lórí ipò ọba látọdún 21 báyìí, ìyẹn láti 2003. Èyí owó oṣù wọn ò fún un, bẹ́ẹ̀ ni wọn ò jẹ́ onígbéga kankan. Kò sóhun tó fàdíwọ́ yìí fún un ju pọ́ba náà kò yéé tẹnumọ́ pé Yorùbá lòun, ilẹ̀ Yorùbá sì ní Jẹ́bà. Bẹ́ẹ̀ kò sírọ́ kankan nínú ohun tọ́ba náà ń sọ, ṣùgbọ́n láwọn bíi Emir ìlú Ìlọrin àtijọba gan lálátakò òun. Ọba náà ní nígbà ayé ìjọba Muhammadu Lawal ni wọ́n sóun dọ̀bọ onípò kejì, tí wọ́n sì fóun níwèé àṣẹ àti sàtífíkẹ́ẹ̀tì. Ṣùgbọ́n ńgbà tí Lawal kúrò láàrin oṣù díẹ̀ tó sóun dọba yìí, Bukola Saraki ló bọ́ síbẹ̀. Ohun tí Saraki yìí sì kọ́kọ́ ṣe ni láti fagilépò tí wọ́n yàn òun sí. Ọba náà lòún gbọ́ lórí rédíò lásán ni, kò sẹ́ni tó fóun ní lẹ́tà láti fi sọ pé òun kì í ṣọba mọ́. Ó láfi bẹ́máyà lọrin ṣe ní káwọn ọlọ́pàá wàá mú òun nítorí pé òun pero òun lọ́ba, tí wọ́n sì jó òun sátìmọ́lé. Lẹ́yìn náà ni wọ́n bá ṣẹjọ́ lórí ọ̀rọ̀ náà, ṣùgbọ́n àrè lọ́ba náà jẹ̀bọ̀ nílé ẹjọ́. Ìjọba Kwara tún pè lẹ́jọ́ mi, ṣùgbọ́n tún jàre wọn náà ni. Ilé-ẹjọ́ pàṣẹ pé pò tó wà náà ló gbọ́dọ̀ wà, kí wọ́n ṣàgbéga fún un, kí wọ́n sì san gbogbo owó oṣù tó ti yẹ kó gbà látọjọ́ yìí wá. Ṣùgbọ́n ìjọba Kwara ò dáhùn. Inú sì ń bí wọn. Inú ń bí wọn pé wọ́n dọ́ba yìí láre. Inú ń bí wọn pé ilé-ẹjọ́ fòǹtẹ̀lù pọ́ba ìlú Jẹ́bà ọba ni, kì í ṣe baálẹ̀. Lára aburú tíjọba Kwara ń ṣe nìyí. Àwọn fúnra wọn ni wọ́n sì gbọ́dọ̀ mójútó. Wọ́n gbọ́dọ̀ mọ bí wọ́n ó ti ṣe é láì ní jẹ́ kẹ́máyà lọ́rin bàpínlẹ̀ náà jẹ́ mọ́ wọn lórí. Bí wọ́n bá fọba jẹ ní Jẹ́bà, kí ni tẹ́máyà lọ́rin láti gbalé ẹjọ́ lọ́pẹ́ni tó jọba náà lè pèrè ẹ̀ lọ́ba? Ṣóńjọmọ ìlú Jẹ́bà ni àbí ti kíni? Àbá bẹ́ẹ̀ tún nílùú náà wà. Àwọn ohun tíjọba Kwara gbọ́dọ̀ fòfin dèrè, kí wọ́n sì jẹ́ kẹ́máyà yìí má yẹ ara ẹ̀. Ìṣòro tọ́ba yìí ń dá sílùú Ìlọrin wà ń bẹ̀ tí ò tí ì yanjú. Ó á dára kí wọ́n tún fààyè gbà láti kó kinní náà bá gbogbo Kwara ni. Ó burú gbáà tó bá jẹ́ nítorí ẹmáyà yìí níjọba Kwara ò ṣe fọba Jẹ́bà lówó oṣù. Èyí ò dáa o. Gbogbo ògbìyànjú ẹmáyà Ìlọrin ni láti sọ Ìlọrin àti gbogbo agbègbè ẹ̀ di ti Fúlàní. Eléyìí ò sì ní í ṣeé ṣe. Ìlọrin fúnra ẹ̀ kì í ṣèlú Fúlàní, ilẹ̀ Yorùbá ni. Ó sì lè pẹ́ ni, ó lè yá ni, Ìlọrin ó padà sọ́wọ́ àwọn Yorùbá tó ní. Ẹni tó bá sì ń tan rẹ̀ jẹ́ pé kò lè rí bẹ́ẹ̀, bí ò bá ṣojú òun, yóò ṣojú àwọn ọmọ rẹ̀. Ṣùgbọ́n ohun tó dájú ni pé ohun tí ó ṣẹlẹ̀ ni. Ọlọ́run kì í ṣọba àkà.
Bẹ́ẹ̀ ni kì í ṣadájọ́ ayé tí í gbàre fẹ́lẹ́bí pé kí Fúlàní fi tipátipá sọ̀lọrin dilẹ̀ wọn tán pátá. Ní tọba Jẹ́bà,